Jèbùrẹ́. Wọ́n kò ní dá fún èbùrẹ́, kò ní dá fẹ́ni tó ṣe. Tí mo bá tún gbọ́ bá a lẹ́nu rẹ. Ọ̀tá yóò ọ̀tá ìrẹ̀lẹ̀ ẹ̀dọ́. Àtètè rọrùn òun nínú àlọ́ ó tún gbinigbini lórí òkú. Ó kú ẹ̀dá náà sí ní bòmí o. Àjẹ́ ní bá mi jà wọ́n tètè kú. Alálùfáà ní bá mi jà wọ́n tètè kú. Ìjọba kankan ní bá mi jà ọ̀yá ìtètè kú. Mú mọ́ra. Ó dé bọ́lúgbọ́ mú mọ́ra ní máa mú mọ́ra.
Ọ̀nà àbáyọ rèé o, ẹ lọ wá ìyọnu balógun ni.
Ìyọnu balógun?
Bẹ́ẹ̀ ni.
Balógun bínú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pápá parada! Ó yẹ àdó yìí parada!
Kábíyèsí, ìlú Ayédáadé wọn kọ̀ wọ́n náà wọn ò sàn ṣàkọlẹ̀ mọ́.
Ní tí mo gbọ́ ni wípé àwọn aráàlú Ayédáadé wọ́n láwọn ò san mọ́ o.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Wọ́n wá ní kò sóhun tẹ́ẹ̀sì.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ìlú Ayédáadé sọ báwọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kò sí ohun tẹ́mi kìíní yóò ṣe. Wọ́n wàá ṣe é hàn wọ́n.
Ye mama, eh. Yana ka bàbá mi tẹ̀kọ́ máa. Ayé mo wá kò lè. Ayé mi ò, ayé mo wá kò lè.
Fún àǹfààní àwọn ọba aládéládé àtàwọn lóyèlóyè tí ó ṣe adé tàbí ìlẹ̀kẹ̀ tàbí ọ̀pá àṣẹ lónírúurú ọ̀pá ìlẹ̀kẹ̀ lóríṣiríṣi, ẹ pè nọ́mbà ìyá wa Àwáwù tí a mọ̀ sí Ìyálájé. Ẹ pè wọ́n nínú ìbánisọ̀rọ̀ yìí kí ẹ bẹ adé tó bá wù yín tàbí fìlà olóyè kẹ́ ẹ bẹ̀ wọ́n. Wọ́n wà ní àdúgbò Ìrédé, Ìrédé Tẹ̀kómà, lọ́nà Làkọ́.
Pẹ̀lẹ́ láyé gbà ó.
Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo fẹ́ wa Ferrari, mo fẹ́ wa Bugatti, mo fẹ́ náwó kọ́lé o. Bàbá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, pẹ̀lẹ́ láyé gbà o.
Ìpè kí lè ṣe fún mi yàrá jà? Ìpè kí nǹkan tẹ́ ṣe fún mi gan? Kí ni ṣẹlẹ̀ nìyí ni? Plus de 17, alájà ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Plus de 17 millions. Yàtọ̀ tó tí mo fún ní kọ̀ọ̀ tẹ́ mọ̀. Ẹ máa fi fọ́tò oríṣiríṣi ránṣẹ́ sí mi, bóun ti parí lé mi. Alájà wa tí mo lé ní ṣe lé nìyí.
Àní kó o má bínú, ṣé èmi ni mo bí ẹ? Èmi ni mo bí ẹ, mo ní kó o ní sùúrù, gbogbo ó níyànjú. Mo lè gbọ́rọ̀.
Ilé ìyá bá kọ̀ yẹn, ilé bàbá yìí kọ̀ yẹn. Ẹgbọ́n mi, ẹ kú sílẹ̀ ẹgbọ́n mi. Alájà ṣẹlẹ̀ nìyí. Ilé tí mo ní mo fẹ́ kọ́ fún ìyá mi, fi dùn ìyá mi nu. Ṣẹlẹ̀ nìyí. Alájà mi nílò ẹ̀. Ìbànújẹ́ nìyí. Wàláhì ìbànújẹ́ ni kí ìfojúdi owó yẹn ránṣẹ́ kí á sọ ilé nìyí. Ṣé mo ń wá lẹ́lẹ́ lu òyìnbó ni? Mo ń ṣiṣẹ́ ni àyè. Èsì mo á kó ránṣẹ́ àbúrò ìyá mi lójú ayé yín tí ń yàn mí jẹ. Ẹ á ní kí dúró nù ẹ̀, kí ló fẹ́ máa ṣe nù ẹ̀?
O ò ní bínú. Ṣùgbọ́n bó bá lọ lu bàbá ẹ̀ àtiwájú àtẹ̀yìn.
Salama.
Sàlámà lẹ́kùn bàmálà. Sàlámà lẹ́kùn.
Ah, ọmọ mi, ṣé wà dáadáa? Ah ah, ọmọ mi dáadáa. Yàyà dé?
Ọ̀rọ̀ ọmọ mi yìí náà ni lẹ bá wa lẹ́nu ẹ̀.
Ọmọ náà kí ló dé? Yàyà menene? Kò sí kankan báwo.
Kò sí nǹkan sẹ́.
Ah ah, dákun tó rọ lọ, ká ṣe sùúrù. Iláyé sùúrù ló wà.
Kò sí nǹkan bàbá. Àwọn dá sàkété.
Ẹ dábàá o.
Wọ́n dáṣẹ̀. Wọ́n dá sàkété kàbá wọ́n dá. Ọlọ́run gbọ́ ló fi sọ̀rọ̀ dá. Kí ló dé? Ṣé bí ìlú yìí níbí? Ẹ jẹ́ kí n lọ lu bàbá mi. Pàtí ilé àyè ò bá gbà mí lé ìyá mi. Àyè ó gbà mí lé bàbá mi. Ẹ jẹ́ n lọ sáfẹ́ mi jẹ́. Ẹ jẹ́ mo lọ gbọ́ wọ́n jọ kọ́lé sọ̀hún fún yín.
Agídí kò ní gbà kankan àfi sùúrù. Torí nísì tó bá ṣe kíníkan kíníkan, sórí nísì, Sábẹ, Kétu, Sàkété, ama ìyá ni, ama bàbá ni, tó bá wọ́n bí.
Kò jọra wọn. Bàbá, kò jọra wọn. Sábẹ ọ̀tọ̀ ni, Kétu ọ̀tọ̀, Pòbẹ́ ọ̀tọ̀. Sábẹ èdè mi náà sọ, Pòbẹ́ ọ̀họ̀ yìí náà sọ, Kétu ọ̀họ̀ yìí náà sọ. Ya, Sàkété, Ànàgó ni àyè, Ànàgó lẹ́ ń sọ Sàkété.
Kò yé yìí dáadáa, àmọ̀dé ló ṣe ibi ó ṣe wọ́ wò, ibi ó ṣe rè.
Ìbíní láti wá.
Èrò ìbíní ìwà mẹ́kùn àríyẹ.
Ìbíní láti wá o.
Èrò ìbíní ìwà mọ́tò ká ń lọ o.
Èrò ìbí ni wọ́n mẹ́kùn àríyẹ.
Ìbíní láti wá o.
Èrò ìbí ni wọ́n wá tó kàńdà o.
Ìbíní láti wá.
Èrò ìbí ni wọ́n mẹ́kùn àríyẹ.
Ìbíní láti wá o.
Èrò ìbí ni wọ́n wá tó kàńdà o.
Ìbíní láti wá.
Èrò ìbí ni wọ́n mẹ́kùn àríyẹ.
Ìbíní láti wá o.
Èrò ìbí ni wọ́n wá tó kàńdà o.
Ìbíní láti wá.
Èrò ìbí ni wọ́n mẹ́kùn àríyẹ.
Ìbíní láti wá o.
Èrò ìbí ni wọ́n wá tó kàńdà o.
Ìbíní láti wá.
Èrò ìbí ni wọ́n mẹ́kùn àríyẹ.
Ìbíní láti wá o.
Èrò ìbí ni wọ́n wá tó kàńdà o.
Kábíyèsí Elédùmarè, ọba dákẹ́dájọ́, mojúbà rẹ lónìí o. Àrírọ́ àlá alápá kábàkábà, ọba òkè, ọba alẹ̀, ọba ọ̀sán, ọba àárọ̀, ọba alẹ́, ọba tí ń bẹ ní ọjọ́ gbogbo, ọba tí ó máa bẹ nígbà tí bẹbẹ ò ní sí mọ́. Kábíyèsí, ìwọ ni mo gbé bà fún lónìí. Ọba tí ń jẹ́ káwọlá bílà káwọlá babílà àríwá bílà àríwá babílà ṣàárà bílà ṣàárà babílà ṣàdàdà bílà ṣàdàdà babílà, Ọlọ́run mi ní ń jẹ́ bẹ́ẹ̀. Ọba tí à ń porúkọ rẹ̀ nínà ìyanu tí sì ń jẹ́ ìyanu fúnra rẹ̀. Abẹ̀wò Olódùmarè, gbogbo ohun tá a dáwọ́lé kọ́lọ́hún já ṣàṣeyọrí rẹ̀, àtèmi àti yín gbogbo àlá ṣàṣeyọrí nínú iṣẹ́ ọwọ́ wa. Ọlọ́run o, ìwọ la gbé ìlú yìí lé lọ́wọ́. Elédùmarè, ìwọ la fira wa lé lọ́wọ́. Ọlọ́run, darí ètò ayé wa bó bá ṣe wù wá. Kábíyèsí, ìwọ ni mo gbé bà fún o. Mo wá ṣe ìbà àwọn àlìwúlà mọ́wùwá ọ̀sáùtì àbíyáyí, ẹ̀yìn tọ́lọ́hún gbé kọ́kọ́rọ́ àdúrà lé lọ́wọ́. Mojúbà àtìyín náà o. Mo ṣe bà yín àǹfàà, mo ṣe bà yín wòlíì, mo ṣe bà àjùnilọ pátápátá. Ìbà yín babaláwo náà, mojúbà yín o. Mo pé àbọ̀rúbọyè nílé fáńbẹ̀hún. Ọ̀rúnmìlà mo ìború o, Ọ̀rúnmìlà mo ìbòyè, ìború ìbòyè ìbọ̀ ṣiṣẹ́. Mojúbà gbogbo oníṣègùn pátápátá, gbogbo ọ̀jẹ̀wé, gbogbo ọ̀jẹ̀wé wa gbò, mo ṣèbá yín o. Wọ́n ní Olúbíkin ló kọ́ jẹ́wé, Ọ̀sán Ìbíkin ló kọ́kọ́ wa gbò, òun ló kọ́kọ́ jẹ́ ajígbàgbò ogun kọ́, òun ló gbé ọmọ lọ fún wọn ní ọjọ́ náà. Ọ̀rùpá ní ṣàwò òde ìlèwé òrìrí báyìí, a sì máa ṣàwò òde ìlú. Gbogbo ewé tẹ́ ẹ bá ń já yóò máa jẹ́ o, yóò jẹ́ lọ́sàn-án, bẹ́ẹ̀ ni yóò jẹ́ lóru, yóò jẹ́ láfọ̀rọ̀mọ́jú. Gbogbo ohun tẹ́ ẹ bá wá ń ṣe, àṣeyọrí ni gbogbo wa ó máa ṣe lágbára Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo yín ní eré àgbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi kárí gbogbo àgbáyé. Mo kí yín ní gbogbo ẹgbègbè tìsákété ìpéjìlè, mo kí yín. Bákan náà mo kí yín nílùú símọ ọmọlójú kan wọn pé ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú ètò ẹ̀fúra ò ní bàjẹ́ lórí WhatsApp. Mo kí gbogbo wọn níta Ògùn, Ìkòsì, Ìsọ̀jí, Mòró, Òjògán, ọmọ tagirifa ìpọ̀njọ̀ka, ọmọ àwùsá ìlẹ́, ọmọ lẹ́lẹ́gì, ọmọ òmùgbàlọ́jà àfetì kó láwálé, ọmọ agbére ṣindọ́kọ̀, ọmọbìnrin kọkọ ọ̀kọ́ kú, ọmọbìnrin kọkọ ọ̀kọ́ ohun tí má ṣẹ̀, ọmọ ajérò níbìsùn pẹ́pẹ́pẹ́, ọmọ ọ̀bánisùtàn fún ẹwà hàn ni. Mo kí yín ládùúgbò lé ìyá mi ń bẹ̀ wọ́n pé ẹ kú bójú ọjọ́ ṣe rí o. Mo wá kọjá sílùú Ìdẹ̀gẹ̀, ọmọ gànyìn òpọ́n, ọmọ bàbá ń dèrè ẹ̀wọ̀n, ọmọ kókó, ọmọ yàyà, mo kí yín o. Ilé ìyá àbá mi ìnú, mo kí yín níláṣẹ, ọmọ aláṣẹ àjìrògbó, ọmọ fìrògbó sì pọ̀n. Wọn máa kì mí níbẹ̀ pé mi lọmọ rí ẹ láọ̀bẹ ọkọ Ọ̀yọ́ wẹrẹ́mùrù ẹ̀kún, ọmọ ọ̀rá fìlà mórí lójú ẹlẹ́gànràn ìrìn, ọmọ ajá tán gbójú ọ̀run bọ̀ wálé. Mo kí yín o pé ẹ kú bójú ọjọ́ ṣe rí ń bẹ̀ wọ́n. Mo kí yín nígbòkúdà yìí, ọmọ alákẹ́tù ọba, ọmọ ọlọ́tí oṣó, ọmọ alẹ́sìn àgbélẹ̀ká, ọmọ àkàbà àjòyè, mo kí yín o. Àkàbà àdènà, mo kí yín. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tí yín? Orí adé ó gbé gbogbo yín pátápátá o. Mo kí gbogbo ẹ̀yin òde lá látòdè lá níwà agúlóyè adélù, mo kí gbogbo yín o. Agbádéwọlé, mo kí yín o.
Gbogbo ìran ọba pátápátá títí lọ dé Sọ̀jí, mo kí yín. Ọba Àkẹ̀kẹ́, ẹ kú títóyè ọba, ẹ kú rògbòdìyàn, ẹ kú wíyàwíyà, gbogbo ẹ̀ ní ó yọrí sí rere. Àdúrà wa ó máa gbà sí o, a máa rí ná bẹ́ẹ̀ là á máa rí lò. Ọ̀pá kùkù ló ní kù tiwa kù dandan o. Kò kàn mí kò kàn mí báyìí ni àdán ń ké láburú òní kàn mí àti yín láṣẹ Elédùmarè. Gbogbo ẹni bá pẹ́ á má bọ̀ òun wàrà wa ò ní dé bá ń lé. Àdúrà wa ó máa gbà. Ẹ kú ìjọ́ mẹ́ta. Àwọn ẹfura lórí WhatsApp ni wọ́n ń gbádùn mi. Ṣùgbọ́n ẹ̀yin aráàlú, mo rí pé ó kù díẹ̀ torí pé ẹ̀ ń fetí gbọ́ ni. Ìdí rèé tá a fi mú fọ́nrán yìí wá sórí CD kó di amóhùnmáwòrán fún gbogbo wa pátápátá tá a máa jẹ gbádùn rẹ̀. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ níje lò ó nínú àjọba àbí àjọba tí wàhálà dé, ọba kan wà ń pẹ̀bí, ọba kan ò sí ń pẹ̀bí, ọba di méjì ní pẹ̀bí, tí wàhálà yìí gba òde kan tó ṣe pé pàápàá àwọn fàrọ̀ yìí títí dé ilé ẹjọ́. Débi pé adájọ́ ń dá sínú ọ̀rọ̀ ọba ìlú Tàkété. Ọ̀rọ̀ yìí kan ọ̀ṣọ̀ràn olóyè Nímìrókò, kọ́lọ́hún ọba kó jẹ́ kí bàbá yìí ó pẹ́, àti gbogbo ìlú Tàkété pátápátá tí ẹ fẹ́ kí Tàkété ó bàjẹ́, tìyín náà ò ní bàjẹ́ o. Gbogbo ẹni bá pé òun ó ba Ìtàkété jẹ́, àwọn alálẹ̀ náà ni ó ba tiẹ̀ jẹ́, kì í ṣèpè, àṣẹ ọ̀rọ̀ ni. Mo dúpẹ́ fọlọ́hún Elédùmarè tó tẹrí ọ̀rọ̀ bá fún mi. Mo sì lérò pé bó ṣe tẹrí ọ̀rọ̀ bá fún mi, ó tún tẹrí ẹ̀ bá fáwọn ẹlòmíì. Ṣùgbọ́n mo dúpẹ́ fọlọ́hún pé ibi tó tẹrí ọ̀rọ̀ yìí bá fún mi, ó jẹ́ kó tìtọ́ kó jinlẹ̀ nínú ọ̀rọ̀ mi. Alihamdulilayi, mo dúpẹ́ fọlọ́hún. Òótọ́ ni ìtawà ó mú wá sórí fọ́nrán kí gbogbo àwa ẹ̀dá ká lè fi kọ́gbọ́n, ká sì lè fi mọ̀ wàá wù, ká fi lè mọ ibi tá a gbà. Pàápàá irú ìṣòro wo ni Tàkété ní? Ṣé Tàkété ṣẹ̀ṣẹ̀ níṣòro yìí ni tàbí ó ti wà tipẹ́tipẹ́ nígbà ayé àwọn àgbàlagbà? Mo béèrè ọ̀rọ̀ kan nígbà tí mo wà lórí ẹ̀fura lórí WhatsApp pé nbò Tàkété ti wá rí, kíní ń jẹ́ Tàkété, nbò la dé sí, nbò la ti kúrò, ibo la ń lọ, ibo la wà ní ìsìn. Mo rántí pé gbà kan àwọn kan máa pè tàn míì, wọ́n á pé ńgbà wọ́n dé sí Tàkété ń bí, wọ́n ń ta òkété, ìta òkété ni wọ́n ń pè é. Irọ́ pátápátá ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á béèrè wa léèrè pé inú gbogbo ẹran tó wà láyé, nínú ẹranko, ẹ jẹ́ á mú láti ibi ọ̀yà, ikún, ewu ni wọ́n ń pè lọ́yà o, etu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìhà olókété kó láàrin wọn? Èló ni wọ́n ń ta òkété iye ẹ̀ lóde òní? Bẹ́ẹ̀ bá wò ó, nígbà míì òkété wọn á tà á ní 20 pọ́ùn àpò kan. Kọ́dà táwọn ẹlòmíràn á máa mú sílé tí àwọn tí ń sìn tí ń fún lóúnjẹ yìí, táwọn bá ro wàhálà tí wọ́n ṣe ń fún lóúnjẹ, wọn máa tà lápò méjì. Táyàn bá fẹ́ lò ó ní o tó ń wà ní kíákíá, wọn á tà lápò méjì ńgbà míì. Lóde òní nídèé mi náà dìsẹ́ẹ̀tì tá a wà yìí là ń sọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ wá padà sí ńgbà takété dé, torí kì í sọ̀rọ̀ 100 ọdún nìsín. Èló ni wọ́n wá ta òkété? Ìgbà táwa bẹ̀rẹ̀ ọ̀dọ́ tíá, tá a bẹ̀rẹ̀ ìwé ní kékeré tiwa, à ń ta òkété. Tó èèyàn bá fẹ́ rà, wọn ò tiẹ̀ ní rà á, wọ́n pè ó fún àwọn torí àwọn ẹlòmíì jẹ́ kò níye lórí kan. Nígbà ó di pé nǹkan bẹ̀rẹ̀ sí ní hàn ní ìsìn ló fi di pé à ń ra orí òkété. Ẹnìkan yìí ra orí òkété tẹ́lẹ̀, wọ́n ó fún ni. Ó gbọ́ bàbá alágbájá, òdòdó òkété kó o fún mi, mo fẹ́ lò ó àtòrí ọ̀lọ́kì. Ẹ̀yàn wá ta òkété ńgbà náà, ó hàn jù pọ́n 6, pọ́n 8. Nígbà táwa bẹ̀rẹ̀ ni o, táwa ṣẹ̀ṣẹ̀ dé ni o. Káwa sọ pé ńgbà ayé ìgbà nìta ni ó ra òkété ń bí tí wọ́n fi ń pè ní ìta òkété. Irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Ìtàn tí kò jẹ mọ́ rárá ni wọ́n ó fi kún un. Ẹ̀yin tèmi, ọmọ ìyá mi, ẹ bá ń wá nǹkan fìdílé. Wọ́n ní pé bọ́mọdé ò bá bá tàn, a sì bá àrọ́bá, àrọ́bá sì rèé, bàbá àtàn ni. Àwa gbá àrọ́bá tí ń ṣe bàbá àtàn ló jẹ́ ká mú ìtàn yìí wá. Bẹ́ẹ̀ lómi ò bá wọjọ́ orí mi pé ọdún wo la bí ná tí ó fi pàtàn ìtàkété, ẹ bá ń sọ fúrú ẹni bẹ́ẹ̀ pé ó ṣeé ṣe ká gbà tán ìdílé tiwọn, ṣùgbọ́n lágboolé tiwa àwọn àgbákù tí wọ́n sì pa ìtàn tí ń ṣe àrọ́bá fáwa tá a sì ná kọ sílẹ̀ fún. A ní àwọn orúkọ kan èyí tá a ti dá sẹ́yìn páwọn ló tẹ ìlú kan tọdún náà sì ti gbọ́rọ̀ síwájú, bẹ́ẹ̀ bá sì lọ wá tàn bẹ́ẹ̀ sì bánu.
Ìdí tẹ́ fi gbà mí gbọ́ rèé nítorí pé kẹlẹ̀mọ̀pá bá àròbá. Ẹ̀yin ọmọ ìyá mi tòótọ́ tẹ̀ ń fọkàn bá mi bọ̀ látòrí ẹ̀ fura lórí WhatsApp, mo kí yín o. Ìlérí tá a ṣe ni pé gbogbo ètò yìí á mú wá sórí fọ́nrán àwọn aráàlú tí wọ́n fi gbádùn ọ̀rọ̀ náà. Mo bẹ̀rẹ̀ pé ńbo la ti ń bọ̀ rí. Àwọn babaláwo wá kúrò nílùú Bíní. Ẹ̀já gé ń bẹ̀ nítorí pé kí wọ́n tó délùú Bíní, ó níbi tí wọ́n náà ti kúrò, ó níbi tí wọ́n ti kúrò ń bọ̀, ó sì nílùú kan tí wọ́n dé sí kó tó di pé wọ́n dé Ìbíní. Ṣùgbọ́n àyè ò gbà mí nínú àwo yìí jù ni ó fi jẹ́ kí n re bété. Àìwá ṣe é mọ̀, a tún lè padà sórí rẹ̀ lọ́jọ́ iwájú tí ìbéèrè bá wá dé. Nígbà wọ́n dé sílùú Ìbíní, wọ́n lo ọdún dúpẹ́ síbẹ̀. Ta ló dé sílùú Ìbíní? Oòduà àtẹ̀wọ̀nrọ̀ nífẹ̀ẹ́ ló dé sílùú Ìbíní. Ìlú Ìbíní ni Oòduà àkọ́kọ́ dé sí. Ibẹ̀ ló wá wà fún ọdún pípẹ́. Oòduà wá wò pé ọ̀yẹ́ sì wà láàrin ibì kan ń bì, ó jẹ́ àbí ìpẹ́ yẹn wà ń bẹ̀. Ìtàn sọ fún wa pé wọ̀rọ̀ sẹ̀mọ̀ tí ń jẹ́ wọ̀rọ̀ ṣéènì gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n òun ni wọ́n ń pè ní wọ̀rọ̀. Èyí táwọn àgbàlagbà máa so mọ́dì tí wọ́n fi ń wọlé ńgbà náà. Wọ̀rọ̀ yìí ló jẹ́ ẹgbẹ́ Oòduà. Yóò di wọ̀rọ̀ yìí mú, gbogbo ibi tí bá ń lọ ni wọ̀rọ̀ yìí ó gbèdé, ibi táwọn wá agbára tí wọ́n dé ńgbà náà nù. Oòduà kúrò ní Bìíní, ó fi wọ̀rọ̀ yìí títí fi lọ Léèfẹ̀. Ńgbà ó dé Léèfẹ̀, àwọn aráàfẹ́ ń wo èèyàn lókè nínú wọ̀rọ̀ tí wọ̀rọ̀ yìí sì gbé sọ̀kalẹ̀ sí òde Ifẹ̀. Ìgbàgbọ́ àwọn aráàfẹ́ ńgbà náà ni pé Oòduà ti ẹ̀wọ̀n rọ̀ látòde ọ̀run látọ̀dọ̀ Elédùmarè ló ti sọ̀kalẹ̀ wá, nítorí pé òkè ló ti wá. Àpọ́nlé tí wọ́n fún Oòduà ti pọ̀ jù. Wọn a máa wá kì í pé Oòduà tẹ̀wọ̀n ọ̀rọ̀ nífẹ̀ẹ́. Oòduà dé sífẹ̀ lóòótọ́, ó bá àwọn èèyàn ń bẹ̀, ó gbé pẹ̀lú àwọn èèyàn ń bẹ̀, kódà wọ́n ṣe àpọ́nlé fún ìjọba lọ. Wọ́n gbà á gbọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Elédùmarè nílẹ̀ Ifẹ̀. Oòduà sì fi àwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ sílùú Bíní. Àwọn ọmọ rẹ̀ pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ ń retí Oòduà fún ọdún pípẹ́ tí wọn ò rí. Kékeré ni wọ́n fi Ọ̀rànmíyàn lẹ̀. Ọ̀rànmíyàn lórúkọ àbígbẹ̀yìn Oòduà ń jẹ́. Kékeré lòun wà ńgbà náà. Ńgbà ó kúrò ńbẹ̀, wọ́n mú Ọbàtálá, òun náà fà pé òun yóò jọba ńgbà náà. Ìdí tí gbogbo wọn fi ní ọba ọba lórí lónìí nìhun. Ẹ má tí ì já lọ́dì ìmọ̀lẹ̀ tí ó wà pẹ̀lú Oòduà ńgbà náà. Àwọn ọmọlẹ̀ tó wà pẹ̀lú Oòduà ńgbà náà ni ara wọn ni ọba Olúayé Ògúrónìgànhún. Ó rìn tí ṣaraṣara wọ̀lú. Ọ̀sán pọ́n ẹnìkan ò rìn, ó nínà bí ẹ̀gún tó tó òun kò ní fi ṣara burúkú kẹ̀mí àtìyìn o. Ara wọn náà ni ọba Àtàlá, ọba Àtààṣà, ọba takuntakun tí ń bẹ lóde ìrànjẹ́, aláfúfú gbò kanlẹ̀, òrómùlẹ̀ lọ́tún tòtò múlẹ̀ ṣẹnu gìrì, afẹ́rùrù bí ọ̀yẹ́, kò ní fẹ́ burúkú lù èmi àtìyìn lágbára Elédùmarè. Ara wọn ni láàlú ògiri òkò àbáwọn ràn bí wọn ò rí dá. Ara wọn ni Ògún. Bẹ́ẹ̀ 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 àwọn ọmọlẹ̀ pọ̀ pẹ̀lú Oòduà tí wọ́n jọ ń ṣe ìjọba tiwọn. Ńgbò ya àwọn ọmọ Oòduà wọ́n ti ń dàgbà. Ọ̀rànmíyàn dàgbà, òun náà jọba, òun ni wọ́n dádé fún. Ńgbà ó dádé yìí náà, ìlara fẹ́ wà láàrin wọn, ìjà díẹ̀díẹ̀ wà. Wọ́n bá pé ibi tọ́rọ̀ yìí dé, àwọn gbọ́dọ̀ rí ojú rí bàbá tàwọn bí bàbá tàwọn bá kú. Wọ́n gbé Ifá janlẹ̀, Ifá sọ̀rọ̀, Ifá ní kí wọ́n tẹ̀síwájú, kí wọ́n máa lọ. Ṣùgbọ́n gbogbo ibi tí wọ́n bá ti dé, tí eṣin tí wọ́n gùn bá yọ̀, ibẹ̀ ni kí wọ́n tẹ̀dó sí. Ọ̀rànmíyàn bá gbéra pẹ̀lú ẹṣin, pẹ̀lú àwọn ìgbọ́n rẹ̀ àtọ̀pọ̀lọpọ̀ èrò. Wọ́n rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, wọ́n rìn oríṣiríṣi ìlú, àìmọye máìlì tí wọ́n rìn. Nígbà wọn débì kan, ó rẹ̀ wọ́n, wọ́n dúró. Ìtàn sọ fún wa pé wọ́n délùú Èkó náà pàápàá. Ìgbà wọn dọ́nà wọn ò pé ẹ̀já àwọn máa gbé òtí rà, wọ́n tún gbé fakanlẹ̀ fa pé ibi tí ẹṣin bá gbé yọ̀, ibẹ̀ ni kí wọ́n ó dúró sísẹ̀. Wọ́n tuntun múrin àjò, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ. Jáde ní kúkúrú, ibi tẹ́ṣin ti yọ̀, ibẹ̀ ni wọ́n ń pè ní Ọ̀yọ́ lóde òní. Wọ́n gbé fákanlẹ̀ ifá pé ibi tí wọ́n ó dúró sí rèé. Ibẹ̀ ni Ọ̀rànmíyàn tẹ̀, Ọ̀rànmíyàn ló tẹ̀lú Ọ̀yọ́ dó. Ìdí tí wọ́n fi sin Ọ̀rànmíyàn sílùú Ọ̀yọ́ rèé. Bẹ́ẹ̀ bá sì débẹ̀, ọ̀pá tí Ọ̀rànmíyàn tó fi tẹlẹ̀ ńjọ́ náà ó wà lọ́yọ̀ọ́ di bá a ṣe ń sọ yìí. Ẹ̀dẹ́lùú Ọ̀yọ́ kẹ́ ẹ járọ̀ mi. Ìgbà wọn débẹ̀, àwọn Ìbàrìbá tún yọ sí wọn ń bẹ̀. Ìyanu àkọ́kọ́ tọ́rànmíyàn kọ́kọ́ ṣe ni pé ó na ọ̀pá tó wà lọ́wọ́ rẹ̀ sínú omi. Omi yìí sì pín méjì. Wọ́n fi kọjá lọ sí ọ̀dọ̀ àwọn Ìbàrìbá. Ìjà ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n sì jagun, wọ́n ṣẹ́gun. Ìdàwọ̀mẹ́ náà bá wọn níbẹ̀, wọ́n jagun wọn, wọ́n ṣẹ́gun wọn. Ohun tó ṣẹlẹ̀ sí Mósè tó fi na ọ̀pá sínú omi òkun pupa, tókun pupa pín sí méjì, Tí àwọn ará Ísírẹ́lì wọ́n gbabẹ̀ kọjá tógun Fáráò parẹ́ mọ́kun, ó ṣẹlẹ̀ nígbà Ọ̀rànmíyàn náà. Ká lè mọ̀ pé nǹkan ń bẹ lára àwọn èèyàn dúdú tá a fi ń ṣeré lóde òní. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ wọ mọ́tò kẹ́ ẹ délùú Ọ̀yọ́ kẹ́ ẹ lọ béèrè pé Ọ̀rànmíyàn jagun lójú omi ṣó nà pa sómi sómi pín sí méjì, wọ́n sọ fún yín lóde Ọ̀yọ́. Ẹ béèrè pé bo ni wọ́n ṣe Ọ̀rànmíyàn sí, wọ́n sọ fún yín lóde Ọ̀yọ́. Ẹ béèrè ń bo ọ̀pá Ọ̀rànmíyàn wà, wọ́n fi hàn yín. Bọ́rọ̀ Ọ̀rànmíyàn ṣe jẹ́nu bílùú Ọ̀yọ́ ṣe tẹ̀ dórí. Kí ló wá ṣẹlẹ̀ ńgbà tá a délùú Ọ̀yọ́? Wọ́n ránṣẹ́ lọ Ilé-Ifẹ̀, wọ́n rí pé bàbá tàwọn ń bẹ nílé Ifẹ̀. Ìdí rẹ̀ tí Ọ̀yọ́ fi ń jẹ́ aládé lónìí. Ẹ má gbàgbé pé adé Oòduà ń bẹ ní Bìní tí wọ́n dé fún Ọ̀rànmíyàn nígbà tí ó jẹ ọba. Ọ̀rànmíyàn gbé adé fi tẹ̀lú Ọ̀yọ́ ni. Èdí tí wọ́n fi sọ pé Ọ̀yọ́ ló na adé, Ọ̀yọ́ ló na ọba nù. Àtilẹ̀ ni Ọ̀yọ́ ti ní adé tiwọn. Ìdí rèé tí wọ́n máa fi pé Ọ̀yọ́ ló na adé, bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ ló ní ọba. Ifẹ̀ ti ṣàgbà fún Ọ̀yọ́, bàbá nífẹ̀ ń ṣe fún ìlú Ọ̀yọ́, nítorí pé àwọn èèyàn ti wà nífẹ̀ẹ́ tipẹ́ tí Oòduà sì ti tẹ̀ ẹ̀ràn sí Ilé Ifẹ̀ kó tó di pé ọmọ Oòduà tá a mọ̀ sí Ọ̀rànmíyàn wá tẹ Ọ̀yọ́. Ọmọ nílùú Ọ̀yọ́ ń ṣe fún Ifẹ̀ bó ṣe wà nù. Kí ló wá ṣẹlẹ̀ ńgbà tá a tẹ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ ìyá mi? Àwọn èdè kan wà níbẹ̀ tí wọ́n á máa sọ ńgbà náà, àwọn èdè oríṣiríṣi tí wọ́n kó mẹ́rú mọ́ra wọn ńgbà náà tó ṣe pé wọ́n ń sọ ní èdè. Àwọn ẹ̀gbọ́n Ọ̀rànmíyàn, àkọ́bí Oòduà, ó wà ńbẹ̀, èyí tí wọ́n bí tẹ̀lé náà ó wà ńbẹ̀. Ńgbà wọn wò títí àwọn ìwà ò pé àwọn ò lè gbé papọ̀ pẹ̀lú àbúrò táwọn, àfi káwọn náà ò kúrò níbi táwọn wà yìí. Kìnìún kan sì ń bẹ lọ́wọ́ wọn ńgbà náà tógun bá dé tí wọ́n ń pè lákàbà. Táwọn ìdàwòmí bá yọ sí wọn, àwọn kìnìún yìí ni wọ́n máa fi gígàgá, ogun kan ò lè kó wọn lẹ́rú. Àwọn ẹ̀gbọ́n bá wò pé Ọ̀rànmíyàn ńgbà tí tẹ̀lú Ọ̀yọ́ dó ìlú Ọ̀yọ́ ti ń tòrò, àmọ́ ohun tó wà ń bẹ̀ ní sí àwọn ò ní gbé pẹ̀lú rẹ̀, àwa náà ó máa lọ. Àwọn ò dúró pẹ̀lú Ọ̀rànmíyàn, àwọn náà bá palẹ̀ mọ́ ni wọ́n mú àwọn èrò tiwọn náà. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n rìn títí wọ́n wá já sí Kétu. Kétu tí wàá ń bí là ń sọ̀rọ̀ rẹ̀, àkàbà dènà. Nígbà wọn dé Kétu, wọ́n tún kúrò ní Kétu, inú wọn tún lọ Kétu Àwùjalẹ̀ ni wọ́n ń pè Kétu Àwùjalẹ̀. Wọ́n débẹ̀, wọ́n tún kúrò níbẹ̀, inú wọn lọ Sáfẹ̀. Ara ọmọ Oòduà náà ló wà ní Sáfẹ̀. Àwọn kan kúrò ńbẹ̀, nígbà wọ́n ń bọ̀ títí wọ́n délùú Ìlàsọ̀, wọ́n sọ ẹrù kalẹ̀ síbẹ̀. Ibẹ̀ ni wọ́n ń pè ní Ìlàsọ̀. Níbi tá a sọ ẹrù kalẹ̀ sí, nígbà wọ́n labẹ̀, ibẹ̀ ni wọ́n sọ ẹrù kalẹ̀ sí, ni wọ́n fi ń pè bẹ̀ ní Ìlàsọ̀. Ìgbà wọ́n dé Ìlàsọ̀ yìí, àwọn náà tún sùn wọ̀rọ̀ pé ńgbà táwọn dé tó pé ó yẹ káwọn omi ni wọ́n ń wá kiri, kò sí ibi tó dò bá wà ni wọ́n máa ń gbé kí wọ́n má bàa jìyà odò. Ìgbà wọn dé Ìlàsọ̀, wọn á rò pé kàn jẹ́ káwọn tún nà yẹ́ láàrin wọn. Orúkọ táwọn èèyàn yìí ń jẹ́ ńgbà náà yàtọ̀ sórúkọ Yorùbá. Wọ́n rán àyàn rẹ̀ pé àyàn rẹ̀ ọ̀yá ìwọ ọmọ ẹnìkan kó o lọ kẹrẹ̀ wo ibi tómi bá tún wà tá a tún lè tẹ̀dó sí. Gbogbo wọn náà ṣẹ́rí pé ọmọ ọba ni wọ́n. Nígbà wọn dọ́nà, àwọn kan lọ sí Ìwérè. Ìwérè tá à ń sọ yìí náà nódò tiẹ̀, ṣùgbọ́n odò yìí náà àbàmì odò ni. Nígbà wọn kúrò ńbẹ̀, wọ́n wá títí wọ́n wá délùú Dẹ̀gẹ̀, Igbó Ẹ̀gẹ́, wọ́n débẹ̀. Ìgbà wọn débẹ̀ àti padà sẹ́yìn ó diṣẹ́, wọn ò sì rómi níbi tí wọ́n wà. Ìdí tá a fi pé Àyànrè ló kọ́kọ́ tẹ̀lú Dẹ̀gẹ̀dó. Ìgbà wọn wà ńbẹ̀, ọba ń dèrí ẹ̀wọ̀n, àwọn náà kúrò, wọ́n wá sílùú Dẹ̀gẹ̀. Àmọ́ kí wọ́n tó délùú Dẹ̀gẹ̀, wọ́n kó àwọn èrò lọ́wọ́ pẹ̀lú àwọn agbára tí wọ́n ti kó kúrò mọ́. Ibi tí wọ́n ti ń bọ̀ ó ti rẹ̀ wọ́n, wọn ò mọ ibi táwọn èrè wà mọ́. Wọ́n bá yà sí igbó kan tá à ń pè ní Igbó Máwọ̀ lónìí. Tá a bá dojúkọ ta Àjèbú tá a kúrò ní Sàkété ń bí, ẹ rí i pé igbó kan wà lápá ọ̀tún tá a bá ń lọ. Igbó yìí ni wọ́n ń pè ní Igbó Máwọ̀. Báwo ló ṣe di Igbó Máwọ̀, ẹ̀yin èèyàn mi? Ṣé ń bá mi fọkàn bá bọ̀? Ìgbà wọn wọnú igbó yìí, inú igbó yìí ni wọ́n sọ̀kalẹ̀ sí, wọ́n bá dúró. Wọ́n ń pẹ nìkan ní Akínàwún nínú wọn. Akínàwún yìí wá ń sọ fún wọn pé ibi tóun dé yìí ó ń rẹ̀ wọn o. Ó ẹnìkan tún wà nù wọn, òun jẹ́ Agbada Kíàwùn. Agbada Kíàwùn yìí òun ló jẹ́ kejì fún Akínàwún. Ẹlẹ́kẹta wọn ni wọ́n ń pè ní Òde Òmọ̀bọ́rùn ràn. Àwọn mẹ́ta yìí ló wọlẹ̀ sínú gbómáwọ̀ yìí. Ẹ wádìí ẹ̀ dáadáa tàbí kẹ́ ẹ wọ ọbẹ̀.
Orúkọ yìí a ti gbà kalẹ̀ ní ìsìn, ọjọ́ ti jìn sí nígbà ayé kìnìún Ìláṣẹ̀ láti gbọ́ orúkọ yìí kalẹ̀. Bàbá kan sì wà nílùú Ìláṣẹ̀ tí ń jẹ́ Fàyàkọ́lá, ọmọ ló jẹ́ fáwọn tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òun sì ń bẹ lórí ilẹ̀ ayé. Ẹ̀rìn súnmọ́ dẹ̀gẹ̀kẹ́ béèrè bó bá yàtọ̀ sí bí mo ṣe sọ yìí, tó bá ṣe pẹ́ni tó gbọ́tàn tó sì ná kọ sílẹ̀. Àwọn mẹ́ta yìí ló wọlẹ̀ sínú igbó yìí. Kí wá ló ṣẹlẹ̀ ńgbà tí wọ́n wọlẹ̀? Kí ni nǹkan tí wọ́n bá débi tí wọ́n wọlẹ̀? Wọ́n kó ti rẹ àwọn ìrìn àjò táwọn ń rìn yìí ó pọ̀, pàápàá àwọn èèyàn yìí wọn ò rómi inú àwọn. Òde òmọ̀bọ́rùn ń ràn yìí, òun ń sọ pé ah, ṣé báwọn ó ṣe máa lulẹ̀ ayé lọ rèé, àwọn tó lọ síwájú ní ìsìn àwọn ò mọ̀ bí wọ́n rómi, ṣùgbọ́n ẹ̀yin tó kù ẹ máa nìṣó wájú, á wà báyìí. Inú àwọn tó kù náà ara wọn ní Ògún, ìkan bẹ́ẹ̀ wọn wọ́n ń pè ní Olójì kan, ìkan wà nù wọn Ẹlẹ́gba ni wọ́n ń pò wọn. Ẹlẹ́gba yìí ṣé èèyàn ni wọ́n ní àbó ìṣà àbèrè lọ́wọ́ àwọn àgbàlagbà. Wọ́n pẹ́ ńgbà náà tí wọ́n ń rìn ìrìn àjò, Ògún tá a máa ń kólẹ̀ tá à ń rì mọ́lẹ̀ yìí, wọ́n ní wọ́n máa ṣe kékeré rẹ̀ sínú ọ̀já. Báwo ni wọ́n ṣe ń ṣe ọ̀já náà? Ara bí wọ́n ṣe ń ṣe ọ̀já náà ńgbà náà rèé. Ṣẹ̀rí àwọn òòṣà yìí, wọ́n ní àyè nínú ọ̀já yìí tí wọ́n ń gbé. Ìwọ tó o bá jó ní Ṣàngó, wàá di ọ̀já yìí mọ́dì. Wọ́n á máa forúkọ òòṣà yìí pé ẹ̀ ń tọ̀hún pé Ṣàngó kìnnì kan Ọya, bí wọ́n ṣe to àwọn òòṣà tí wọ́n nu tí wọ́n ń gbé rìn ńgbà náà. Nítorí pé tó wá ṣe pé wọ́n ṣe òrìṣà yìí sílé, báwo ni wọ́n ṣe bọ́ tí wọ́n bá dá Ifá pé kí wọ́n bọ nǹkan báyìí? Tí wọ́n bá wá dá fáńgbà náà, gbogbo wọn ló jẹ́ aláwo. Ẹ̀yin tèmi tòótọ́, gẹ́gẹ́ bí mo ṣe ń bá tàn yìí ń bọ̀, kálukú di ọ̀já ẹ̀ bí wọ́n ṣe dì kúrò nílùú Ọ̀yọ́ nù tí wọ́n fi sọ̀ sí làsọ̀. Òṣùgbè tó wà níta kété yìí, ń bo lòṣùgbè àkọ́kọ́ kọ́kọ́ wà? Á fi hanra wa ní ìsìn ibi tó kọ́kọ́ wà. Nígbà wọ́n di ọ̀já yìí tí wọ́n dé inú igbó yìí, wọ́n kó ọ̀já yìí kalẹ̀, wọ́n dá Ifá, Ifá pé kí wọ́n bọ nǹkan báyìí, wọ́n bọ. Nígbà wọ́n bọ, àwọn mẹ́ta sì sojú wọn wọlẹ̀ pé káwọn ti bí ó máa nìṣó. Kí wàá ní ohun tí wọ́n sọ fún wọn ńgbà náà? Dájúdájú gbogbo ọba tí ó bá jẹ nílùú Òtàkété, ó gbọ́dọ̀ máa dé igbó tá à ń sọ yìí pẹ̀lú àlàyé, ó sì ní ohun tí ó ṣe kó tó di pé ó wọgbó náà. Tí ò bá ṣe ohun tí wọ́n ń ṣe tó bá wọ̀ ọ́, àfàìmọ̀ kó kìje. Àwọn Dẹ̀gẹ̀ ló ní gbogbo àṣírí tí mò ń sọ yìí, wọ́n á máa járọ̀ mi tí mo bá ń parọ́. Wọ́n ṣe àwọn àlàyé tó pọ̀ á fi pamọ́ nítorí ìjọ míì, ṣùgbọ́n kinní kan tí wọ́n sọ ọ́nú àlàyé tí gbogbo wa lè gbọ́ rèé. Wọ́n pé tí kò bá sí òjò ní gbogbo àyíká tí wọ́n wà, pé kí wọ́n sọ ògbè yìí igbó yìí ká, kí wọ́n ṣe ọ̀nà àbáwọlé níbi ojú arọ̀, kí wọ́n sì ṣe ọ̀nà àbájáde níbi tí pé òjò ò bá fẹ́ sí. Ìyẹn já sí pé ọ̀nà méjì ni ó wọnú igbó náà, ọ̀nà ìkùlé àtọ̀nà iwájú. Kí ni wọ́n ní kí wọ́n ṣe? Wọ́n pé tí òjò ò bá sí, kí wọ́n ti ibi ilé àárọ̀ pọnmi wọbẹ̀, kí wọ́n dami náà síbi táwọn wọlẹ̀ sí, òjò yóò máa rọ̀. Wọ́n wá pé tójò bá pọ̀ ńjọ́ kan, kí wọ́n wá imọ̀ kí wọ́n fi ṣe lẹ̀kùn, kí wọ́n fi sé ibi ilé àárọ̀ yìí, òjò yóò dúró. Ṣẹ̀rípà ní nǹkan tó pé nílùú Sàkété, ṣùgbọ́n a mọ̀ tán, a sì béèrè ìtàn kó tó di pé à ń ṣìwàhù. Kò sí ohun tí ó jẹ wá ń yà nítorí gbogbo kinní yìí ni wọ́n kó kalẹ̀ lé wa lọ́wọ́, ṣùgbọ́n a béèrè díẹ̀ ni. Ìdí ẹ̀ rèé, wọ́n tó ṣàlàyé fún wọn pé gbogbo ibi tí wọ́n bá ti wá tẹ̀dó sí o, gbogbo ibi tẹ́nìkan ó bá tẹ̀dó sí nínú àwọn ọmọlẹ̀ mẹ́ta yìí, fúnra ọmọlẹ̀ náà ni ó mọ̀. Ìgbà wọn rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, wọ́n dèlú Dẹ̀gẹ̀, àwọn ò tí ì mọ̀ páyàn rẹ̀ ò tí ì kú. Ògún wá gbé òṣù ọwọ́ rẹ̀, ìyẹn kiri táwọn ọláwo a máa mú dání hùn àjà ọwọ́ rẹ̀ ló bá fi kanlẹ̀ chì, ló bá sọ fún àwọn méjì tó kù pé òun fẹ́ wọgbó kóun ṣẹ̀yọ́. Nígbà wọnú igbó tó ti lọ ṣẹ̀yọ́, àwọn tí bí wá ń fìrìn pé wọ́n ń fìrìn pé àwọn wá ń retí pé tó bá ṣe tán yóò bá wọn lọ́nà. Nígbà ó ṣe tán tó padà dédìí Àjàyí, ó bá mi Àjàyí ó fà á, Àjàyí ò yọ. Ó ṣe gbogbo agbára ńgbà náà kò yọ. Ó bá bẹ̀rẹ̀ sí ní walẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní walẹ̀. Ìtàn sọ fún wa pé àwọn tí ń tẹ̀lé lẹ́yìn àwọn ti rìn lọ sókèrèkò. Òkèrèkò ni wọ́n rìn sí. Àwọn ti bí àwọn gbọ́ ọ̀nà ń sọrúkọ ọbẹ̀ ń bọ̀. Ńgbà wọ́n rìn síwájú, ó tó kẹ́ni ìdé kò dé. Bàbá yìí bá wà nídìí Àjàyí ló bá ń fọwọ́ walẹ̀, ó ń fọwọ́ walẹ̀.
Tòrọ àwọn tìbí ti kọ́ àdàdá ní tí wọ́n ti lọ, wọ́n bá ń fọwọ́ walẹ̀ pé òṣùrù yìí gbọ́dọ̀ yọ kúrò ní ibi tóun kìkìní ìkanlẹ̀ sí. Ibi tó ti ń gbọ́nlẹ̀ yìí, ó ń gbọ́nlẹ̀ yìí, òṣù yìí ò yọ. Tó bá ń gbọ́nlẹ̀ yìí, tó sọ fún wa pé tó bá ń gbọ́nlẹ̀ yìí, ilẹ̀ yìí ń sọdí padà. Tó bá ń gbọ́nlẹ̀ yìí, òṣùrù yìí túbọ̀ ń wọlẹ̀ sí i. Ah, ìgbà tó sú ẹni ti bí yìí bá sọ àpò kalẹ̀ síbi tó wà, ó wá pé òun ó padà lọ wo bàbá nítorí òun ju àwọn ti bí lọ. Ibi tó padà dé, àwọn tó kèrèkó náà wọ́n tún padà sẹ́yìn. Ẹlẹ́gbàá ti síwájú wọn lọ, òun ò mọbi tí àwọn ti bí wà mọ́. Ìdíre ìlú tó bá ní ẹlẹ́gbàá kan tí ò mọbi tẹ́lẹ́gbàá ti wà kó fura. Àwọn tí wọ́n jọ ń bọ̀ ni mo sọ̀rọ̀ rẹ̀ rí àti ìdébẹ̀ á gé ìlú kan, á dárúkọ ìlú náà dúró ná. Tí wọ́n bá pé ká ṣàlàyé fáwọn àyànnàná rẹ̀. Tí mo ṣe ń sọ yìí, níbẹ̀ ni bàbá yìí padà wá bá bàbá pé, bàbá, kí ló dé tẹ̀yìn ò wá látẹ̀ka tí ń dúró dè yín? Èdè tí wọ́n fi ń sọ ń ṣàlàyé èdè náà. Ibẹ̀ ni bàbá yìí bá dáhùn pé nígbà òun ṣẹ̀yọ́ tán, bóun ó yọ kínní ìkínní yìí ò yọ. Ìdílé tóun fi ń wa ilẹ̀ látẹ̀kan. Nígbà tí bàbá àti bí ó dáhùn, ó wá pé a sì mọ̀ o, a sì mọ̀ wá jédè kan tó ya ẹni tí bí lẹ́nu. Ó ní a sì mọ̀, a sì mọ̀ yìí, a sì mọ̀. Ẹ wá bi mí pé kí ni ìtumọ̀ àsìmọ̀ yìí? Àsìmọ̀ yìí ni wọ́n ń pè ní ìsímọ̀. Olójì kan ni ẹni tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Olójì kan ló lọ ìlú Ìsímọ̀. Ìgbà tó dé ìlú Ìsímọ̀, ibi tó gbẹ́rù sí yìí, nígbà ó padà sẹ́yìn, èdè tó jáde lẹ́nu rẹ̀ ni pé àsìmọ̀. Àsìmọ̀ yìí ni wọ́n fi ń pe ìlú Ìsímọ̀ di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé ẹ wá rí bàbá tí ó kan nǹkan mọ́lẹ̀ yìí náà lórúkọ tí ń jẹ́ Ògún ni wọ́n ń pe bàbá yìí fúnra rẹ̀. Ògún. Ògún tá à ń sọ̀rọ̀ rẹ̀ wà nílùú Dẹ̀gẹ̀, níwájú gbòòrò Dẹ̀gẹ̀ gangan di bá a ṣe ń sọ yìí. Ẹ rí àyè náà ń bẹ̀, wọ́n sì kọ́lé sórí rẹ̀ bí àká báyìí ní ríbìtì báyìí. Òun bẹ̀ ni bàbá yìí fi nǹkan kan lẹ̀ sí ń jọ́ náà. Ìtàn sọ fún wa pé látìgbà náà ni òsì Ògún yìí ti wà ń bẹ̀. Kí ni wọ́n ń pè lóṣù yìí? Ní kíní àjà táwọn olóṣà máa kàn mọ́lẹ̀ àbáwọn aláwo, ohun tí Ògún mú dání fi délùú Dẹ̀gẹ̀ nù. Èdè wo ni wọ́n wá mú délùú Dẹ̀gẹ̀ ńgbà náà? Inú àwọn èdè tí wọ́n mú kúrò lọ́hùn, Ìbàràpá ni wọ́n mú débí. Àtàrà Ìbàràpá yìí láti wá mú èdè Ànàgó jáde. Bàbá wa àwọn Ìbàràpá lóde ní Nàìjíríà, àwọn ni wọ́n á máa jẹ ẹ̀kọ ọkà tá à ń jẹ yìí. Ìdí rẹ̀ tá a fi ń jẹ ẹ̀kọ àti ọkà níbí yìí jù, nítorí inú àwọn Ìbàràpá tí wọ́n mú dání mọ́ra ńgbà náà pẹ̀lédè tí wọ́n ń sọ nílùú Bíní. Àtàrà Ìbàràpá yìí àtèdè Bíní wá papọ̀ la fi wá yọ Ànàgó. Inú ara àwọn èdè míì tó yà lára wọn ni Ọ̀họ̀rí. Ara àwọn míì tún yà, àwọn gbé tí wọn ó di Sáfẹ̀ẹ́. Báwọn èdè yìí ṣe wà nìyẹn ńgbà tédè Bíní bẹ̀rẹ̀ sí ní là. Inú àwọn tó mú Bàràpá tí Bàràpá wọn jinlẹ̀ jù lànàgó. Inú àwọn tó mú Bíní papọ̀ mọ́ Bàràpá àti Ànàgó, àwọn ní Sáfẹ̀ẹ́. Nínú àwọn tó wá mú Ìbíní tí wọ́n fi là gan, àwọn ní Ọ̀họ̀rí. Bẹ́ẹ̀ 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 lèdè wa ti bẹ̀rẹ̀ sí ní yàtọ̀. La fi sọ pé Ànàgó rèé, Ọ̀họ̀rí rèé, Sáfẹ̀ẹ́ rèé, ọmọ ìyá kan náà ni gbogbo ọmọ Odùduwà kan náà ni gbogbo wa pátápátá. Ègùn ló yàtọ̀ ní gedengbe lára àwọn èdè tó kù. Ìdí rèé tá a fi fara wa mọ́ra pé nǹkan kan náà ni gbogbo wa. Ẹ má bá ń bọ̀. Olójì kan yìí, màálùú ni wọ́n fi ń bọ nígbà náà, màálùú ni wọ́n fi ń bọ. Olójì kan ló lọ ìlú Ìsímọ̀, àwọn tó tẹ̀ ìlú Ìsímọ̀ nù. Òòṣà tí ń bẹ nísìmọ̀, Olójì kan ní ń jẹ́. Wọ́n jọ rìn kúrò lóde Ọ̀yọ́ wá ni. Àwọn tí bí padà sókòrèkò wọn ni pé tọ́ ibi tẹ́ ẹ gbé rèé o, ibi tẹ́ ẹ gbé ìdó ẹ̀gẹ́ ńbílẹ̀ ẹ máa gbé. Làwọn tí bí wà ń bẹ̀ kò láwọn àyàn rè. Láàrin kan òun ni balógun ń gbà náà. Láàrin kan ni wọ́n bá ṣe bodè síbi Òkèrèkò.
Bẹ́ẹ̀ bá dókòrékò òkèrèkò lọ́nà àkọ́kọ́ Ìdẹ̀gẹ̀ wà. Ibẹ̀ níbodè àbáwọlé Ìdẹ̀gẹ̀ ìpẹ̀tọ́ lọ́nà yìí wà ńgbà náà. Ìdí rèé tó fi jẹ́ pé ńgbà kan Ìdẹ́gẹ̀ a máa wá, olóró Ìdẹ́gẹ̀ a máa wá títí débi mẹ́rì, wọn a máa pagi ibẹ̀. Ìgbà tó làjú dé títí tì dé tí àwọn kò láàsì la ọ̀nà yìí ló fi di pé ìtàkété ń sọ pé àwọn ni ó pa nígbà ayé Aláké àná. Ìtàn ò tí ì débẹ̀. Nígbà wọ́n dé Ìdẹ̀gẹ̀, ẹ má gbàgbé pé àwọn mẹ́ta kan wọlé pé wọ́n sì ṣàdéhùn fún wọn. Wọ́n ti wà ń Dẹ̀gẹ̀ fúnjọ́ pípẹ́, kò sómi. Ìyà yìí wá pọ̀. Tójò bá rọ̀, wọn a máa gbomi ìjà kún oríṣiríṣi omi èhò ni wọ́n mú ń gbà náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹni tó bá jẹ́ balógun yóò ní àwọn dòǹgárì, àwọn ọmọọṣẹ́. Láǹrẹ́ kan òun ni balógun wọn ń gbà náà. Láǹrẹ́ kan bá dà àwọn ọmọ sígbẹ̀ pé ẹ máa wo gbogbo àgbègbè ẹ pẹran wá. Bẹ́ẹ̀ bá sì rómi ọ̀gbọ̀ngbọ̀n, wọ́n máa ń pe kinní kan lómi ọ̀gbọ̀ngbọ̀n inú igi, igi ńláńlá wà ńgbà náà. Táwọn igi yìí bá jẹrà, omi a máa poto síbẹ̀. Inú àwọn omi yìí ni wọ́n a máa ré káàkiri tí wọ́n mu ńgbà náà. Ṣàdédé ọjọ́ kan, ọ̀sán gan ọjọ́ kan, òrùn yìí mú, òrùn yìí pọ̀. Nọba ní káwọn èèyàn wọnú igbó kí wọ́n máa wá omi ọ̀gbọ̀ngbọ̀n ìtàwọn ò mú. Ibi tí wọ́n wá rìn débì kan, wọ́n wá rí ìyá kan nú igbó. Ni wọ́n bá rí ìyá yìí pé, ìyá, kí lẹ̀ ń wá nú igbó yìí? Ìyá yìí ò dá wọn lóhùn. Wọ́n bá kọjú ìbọn sọ ìyá yìí, ayé wọ́n bá ṣáná ìbọn sí i, káwọ ìbọn ò bá dún. Wọ́n bá yọ àdá tí ìyá yìí, ìyá yìí ò sá. Wọ́n ha gbogbo ilẹ̀ tó wà lágbá nínú wọn, ìyá yìí ò sá fún wọn rárá. Ọ̀rọ̀ yìí bá ṣe wọ́n kàyéfì. Wọ́n bá padà délé, wọ́n pe Láǹrẹ́ kan, wọ́n ní Láǹrẹ́ kan wàhálà wà o, báyìí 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 báyìí. Wọ́n pe ọ̀dà ẹ̀já lọ pe àwọn àgbàlagbà. Wọ́n dọ̀dọ̀ Ògún, wọ́n ní kára ó lè bàbá. Inú igbó táwọn wọ̀, àwọn pàdé ìyá kan, àwọn nìbọn fún, ìbọn yìí ò dún. Àwọn ṣe gbogbo nǹkan tí ìyá tá gbogbo ọ̀fọ̀ làwọn pè. Ìyá yìí ò sá fáwọn, kò sì ṣe ohun tó ṣe. Ìyá yìí ń bẹ inú igbó. Àwọn àgbà bá pé ọ̀dà, kí ni ohun tá a ṣe? Ọ̀yá ẹnì ṣó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, mo sọ pé wọ́n gbé àwọn ọ̀já wọn. Wọ́n bá di àwọn ọ̀já yìí. Gbogbo èèyàn bá dìde, wọ́n bá dé òkèrèkò níta kèrèkò ńbẹ̀. Ọ̀tún bá kó ọ̀já ẹ̀ kalẹ̀, Ṣàngó kó tiẹ̀ kalẹ̀, Ògún kó tiẹ̀ kalẹ̀, Ọya kó tiẹ̀ kalẹ̀, ọba Ìgbò, oríṣiríṣi àwọn òòṣà wọ́n bá kó tí wọ́n bá dájọ́ bámú sílẹ̀ lẹ̀. Wọ́n á gbé fa ìbá orí o, Ọ̀rúnmìlà wò wò wájú kò wò lẹ́yìn, ìfirigiji ìwọ̀nyí wọ́n dà fálẹ̀ nù. Nígbà wọn dà fálẹ̀, ìfà ń pé ẹ ọ̀sà ṣe kinní kan ẹ ti mọ̀ ẹ ti máa dúró dèmi odò tí a fi tẹ̀lú ìtakété nù. Nígbà wọn wò ó, wọ́n ní ẹni yìí tí ò sá yìí, àfi káwọn débẹ̀. Gìjàgìjàgìjà wọn bá kó agbára wọn bá dénú igbó tá à ń wí yìí. Nígbà wọn fi dé ọ̀kánkán ibi tí ìyá yìí jókòó sí, wọn ò rí ìyá ń bẹ̀ mọ́. Wọn kò rí ṣẹlẹ̀ rú omi pómi ń ṣẹlẹ̀ yọ lábílẹ̀ pò pò pò. Á àwọn àgbà bá wojú ra wọn pé tàlẹ́ bá ń bí èèyàn ọmọ yìí, wọn náwọn yìí ìyá kan tí ò sá ni. Ọ̀dà ẹ̀jẹ̀ á máa podò yìí ní ìyá ò sá. Ìdí tí wọ́n fi ń pè ní ìyá ǹsá, ìyá ǹsá, ìyá òsá ní máa ń jẹ́ àṣàṣà yìí máa sà. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀ òde òmọ̀bórùn ràn. Oríkì tí ìyá àṣà ń jẹ́ nù. Ìyá òsá lodò yìí. Tẹ́lẹ̀ rú yìí bá bẹ̀rẹ̀ sí ní rù ẹ̀kù ẹ̀kù. Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní bomi, wọ́n bá padà sẹ́sẹ̀ fáyìí pé báwo ló ṣe débẹ̀. Ìyí ìjà sí àwọn tó wọlẹ̀ nínú igbó báwọ̀ yìí, inú wọn ló padà domi. Obìnrin tó wọlẹ̀ kún wọn tó ṣàánú wọn, òun lodò tí à ń pè ní ìyá ọ̀sá yìí. Òde òmọ̀bórùn ràn, òun lorúkọ ìyá yìí. Nígbà omi yìí dé, inú wọn dùn, ayọ̀ wọn kún. Nígbà wọn padà síbi tí wọ́n kó ọ̀já yìí sí, ètùtù ìtàn sọ fún wa pé ètùtù ti mọ ọ̀já yìí látòkè títí lọ délẹ̀ ló dàbí òdo èyí tí a mọ̀ sóṣùgbè lónìí. Kí ni òun ti ń jó ṣùgbè?
Ẹ bá ń wá nǹkan fìdílé ọ̀rọ̀ kù lẹ̀. Ẹ̀yin tèmi ọmọ ìyá mi, gẹ́gẹ́ bá a ṣe ń bà bọ̀. Ìtàn yìí sọ fún wa pé nígbà wọn débẹ̀, àwọn àgbàlagbà bá mú kinní iná bá fọ́, wọ́n fọ́ òṣùgbé, wọ́n fọ́ gbogbo àwọn kinní ètùtù yìí, kálukú mú òòṣà ẹ̀, wọ́n padà lọ́lé. Ìgbà wọn délé, wọ́n wá wò ó pé ah, kinní táwọn fọ́ yìí, àwọn ò bá ti má fọ́ kinní yìí. Dájúdájú ibi táwọn ó tẹ̀dó sí rẹ̀, àwọn ò bá kọ̀ máa lọ bọ gbogbo nǹkan táwọn bá fẹ́ bọ pátápátá, àwọn ó máa bọ́ ń bẹ̀. Wọ́n ní kò burú. Ọ̀ǹgọ̀ ọdún kan, ọgbọ́n ọdún míì, wọ́n ti wá wà nílùú Dẹ̀gẹ̀ tipẹ́tipẹ́. Bàbá kan wà, nígbà wọ́n wà lù Dẹ̀gẹ̀ yìí, bàbá yìí wá rèé tà wọ́n fún àwọn Dàòmẹ̀ pé kí wọ́n wá pa wọ́n nílùú Dẹ̀gẹ̀ ńgbà náà. Ní Dàòmẹ̀ bá dé lóru, ìjà tí mo wí yìí pọ̀, ìbọn bá bẹ̀rẹ̀ sí ní lọ lọ́tún lọ́sì, wọ́n ṣẹ́gun àwọn Dàòmẹ̀, Dàòmẹ̀ wọ́n sá lọ. Bàbá tó rèé tà wọ́n fún Ìdàòmẹ̀ tó gbowó yìí, ńgbà Ìdàòmẹ̀ wọ́n sá lọ tí wọ́n ṣẹ́gun Ìdàòmẹ̀, ojú ti bàbá yìí náà, bàbá yìí ò lè gbélùú Dẹ̀gẹ̀ mọ́. Dépò pé bàbá yìí lọ pátápátá, wọn ò rókù rẹ̀ mọ́, wọn ò sì rí ààyè rẹ̀ mọ́ títí di bá a ṣe ń sọ yìí. Ẹ wá wò mí, ṣe ráwọn ará Àdẹ̀gẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn kan náà ló tẹ ìta Àjẹ̀bú dó. Kí wá ní ohun tó fà á tí wọ́n fi ń pe ìta Àjẹ̀bú? Àwọn ará Àdẹ̀gẹ̀ ti wà níta Àjẹ̀bú tipẹ́ tí wọ́n ti wà ń bẹ̀. Ọmọ Àgànyìn Òpọ́n ni wọ́n. Àgànyìn Òpọ́n ni wọ́n máa ń pe àwọn nídòó Ẹ̀gẹ́. Wọ́n ti wá wà ń bẹ̀ títí kó tó di pé bàbá Àjẹ̀bú dé. Nígbà bàbá Àjẹ̀bú dé, bàbá Àjẹ̀bú ń ta nǹkan ń bẹ̀. Àwọn èèyàn máa pè ìta náà ní ìta bàbá Àjẹ̀bú, ìta bàbá Àjẹ̀bú. Nígbà àwọn òyìnbó dé, tọ́làjú dé, ìta bàbá Àjẹ̀bú yìí ni wọ́n sọ di ìta Àjẹ̀bú. Àwọn ará Àdẹ̀gẹ̀ ló ní ìta Àjẹ̀bú. Àwọn ará Àdẹ̀gẹ̀ yìí kan náà ló ní ìlú tí wọ́n ń pè ní Péjìlè. Nígbà wọ́n tẹ ìlú Péjìlè dó, àwọn ará Péjìlè yìí náà wá wá sí Ìdègùn, ìdó àwọn Ègùn nílùú Tàkété ń bí yìí. Àwọn ní Ìdègùn àgbo ògbẹ́. Tí n bá parọ́ kí wọ́n máa já mi, ẹ̀sùn mọ́ wọn kẹ́ ẹ béèrè. Àwọn ará Ìdègùn àgbo ògbẹ́ yìí, Ìdẹ́gẹ̀ ni wọ́n, Ìpéjìlè làwọn rè tẹ̀. Nígbà wọn kúrò ní Péjìlè nídòó Ègùn, wọ́n tẹ̀ bẹ̀ dó. Àwọn ni wọ́n nágbò ògbẹ́. Wọn a máa nágbò ògbẹ́ yìí, wọn a máa fi pa ẹranko lóríṣiríṣi torí pé ẹranko pọ̀ ń gbà náà. Àwọn náà dé sí Dẹ̀gẹ̀, bàbá wọn láwọn kan wà tí wọ́n ń pè ní Àjàrò Àmúkìnìún. Ìta Àdẹ̀gẹ̀ yìí, ibẹ̀ lòun náà wà tẹ́lẹ̀. Nígbà wọn dalẹ̀ fún lórí ọba ń dèrí ẹ̀wọ̀n. Nígbà wọn mọ́lẹ̀ ńgbà náà táwọn tí wọ́n fi oyè Àjàrò dá lọ́lá, nínú bá ń bí wọn ńgbà náà. Wọ́n ní kórè mọ́ ẹyẹ ọ̀kín wá, ẹyẹ ọ̀kín sì sọ wọ́n ńgbà yìí. Ó mú ẹyẹ ọ̀kín yìí, wọ́n tún ní pé kórè mú kìnìún wá pé ọba fẹ́ fi bọrí. Bàbá yìí náà tún mú kìnìún. Nígbà ó mú kìnìún tán tí wọ́n wá foyè yìí dalẹ́, àwọn olóyè wá dìtẹ̀ mọ́. Nígbà wọn rán jàǹdùkú sí, bàbá yìí pa jàǹdùkú náà kó tó di pé ọ̀rọ̀ wá fojú hàn gbangba pé ọ̀tẹ̀ ni wọ́n ń dì pé kórè mú kìnìún. Wọ́n rè pé kò lè mú kìnìún, wọ́n á pé kọ́ba ó fi bọrí, ta ni ó fi kìnìún bọrí? Ohun tó mú bàbá yìí tó fi bínú nù, tó fi padà sílùú Péjìlè, tó rè wọlẹ̀ síbẹ̀. Ibi tó wọlẹ̀ sí yìí, wọn yìí pè Lájàró torí wọn ò mọ orúkọ tí ń jẹ́ Lájàró. Eégún gbọ́dọ̀ ni wọ́n máa ń pè. Ó ní ohun tí wọ́n sì fi ń bọ́. Bí wọ́n bá wà dáadáa tí wọ́n wà débi táwọn wò yìí, wọ́n mọ nǹkan tí wọ́n fi ń bọ́. Ẹ̀yẹn súnmọ́ Péjìlè pé bo ni wọ́n ń pè ní ìbòlẹ́gùn gbọ́dọ̀ wà. Àjàró lẹni tí ó wọlẹ̀ síbẹ̀ ń jẹ́, ìlú Ìdẹ́gẹ̀ ló sì gbérí. Ìran kan náà ni wọ́n pẹ̀lú àwọn Ìdẹ́gùn àgbo ògbẹ́. Bọ́rọ̀ yìí ṣe lọ́nu. Ìlú tí Ìdẹ́gẹ̀ bí pọ̀. Ìdẹ́gẹ̀ ló tẹ̀ Sákété, ló tẹ̀ ta Ìjẹ̀bú, ló tẹ̀ Péjìlè gẹ́gẹ́ bá a ṣe ń sọ. Ara rẹ̀ lóríkì tí mo mú un, àwọn ọ̀dọ́ ìyá bàbá mi ni tó ń pè ní Ìdòwú Àkànrí gidigbo lóògùn jẹ́ ó fà ìkú sàmì ọ̀nà. Àwọn ọmọ ajá tó ń gbójú ọ̀run bọ̀ wá sílé. Ibi táwọn oríkì yìí ti ń wánu. Ní kúkúrú, Ìdàwòmẹ́ sá lọ fún wọn. Wọ́n wá ṣẹ́ orin kan fúnlùú Dẹ̀gẹ̀ lọ́dún náà.
Ẹ̀bí mi pé báwo ni wọ́n ṣe kọrin náà ni wọ́n pé ìdá òmẹ ọmọ àwa o, ẹ̀ bá láǹrè kan síbòde o, ẹ̀ bá láǹrè kan síbòde, ẹ̀ bá láǹrè kan síbòde o, ìdá òmẹ kọ́ máa wá, ìdá òmẹ kọ́ máa wá o, ẹ̀ bá láǹrè kan síbòde o. Láǹrè kan ní Balógun nílùú Dẹ̀gẹ̀ gbà náà tí gbogbo èèyàn mọ̀. Àjòrégè àwọn náà dé. Ìtàn débi tá à ń bọ̀. Nígbà àwọn dé sílùú Dẹ̀gẹ̀, àwọn náà wá kó tó di pé Àjòrégè dé. Àwọn tó wá àwọn èèyàn wọn wá sílùú Dẹ̀gẹ̀ ńgbà náà, ara wọn ní ìlú Húnmẹ̀ wà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé àwọn kan lọ sí Ìwéèrè. Nígbà àwọn kúrò nílùú Ìwéèrè tí wọ́n ń bọ̀, wọ́n dé Dẹ̀gẹ̀, wọn ò dúró, àwọn ló lọ tẹ̀lú Húnmẹ̀. Àwọn tí wá wà ń bẹ̀ nílùú Húnmẹ̀ ń bẹ̀. Ìyá Ǹsá yìí náà ṣàn gbabẹ̀ kọjá. Ó laalẹ̀ láti ibi tó ti yọ, ibi tí ìyá Ǹsá wà, ìlú Dẹ̀gẹ̀ sáìdì Òkèrèkó ń bẹ̀ ló wà nísàlẹ̀ Èkó. Ibẹ̀ lójúṣàn yìí ibi tí ìyá Ǹsá yìí wọlẹ̀ sí. Ó wá sàn láti ibẹ̀ títí tí fi gbà lù Tàkété kọjá. Ìyá Ǹsá yìí kan náà ni Ọ̀gọ̀sá ń lò. Ìyá Ǹsá yìí kan náà ni Ìhúnmẹ̀ ń lò. Ìyá Ǹsá yìí kan náà làwọn Àtàkété ń pọ̀n. Odò kan ti wà tẹ́lẹ̀ kó tó di pé ìyá Ǹsá yìí sàn kọjá. Òun náà ni odò Àgbàgbé. Àgbàgbé yìí ṣẹlẹ̀ rú odò lásán ni. Odò yìí ń ṣẹlẹ̀ rú. Òun ni wọ́n mọ̀ sí ó jẹ́ adágún omi kò sàn lọ́bì kan. Táwọn èèyàn bá ń pọ́n yóò tún sun ìmíì padà. Odò Àgbàgbé òun lorúkọ rẹ̀. Ṣùgbọ́n láwa tá a wà yìí lóde òní, odò yìí ti gbẹ. Ara àwọn ìṣòro tí Sàkété ní lónìí nù. Ẹ lọ síbi odò Àgbàgbé yìí níjòkó ń bẹ̀ ń, odò yìí ti gbẹ kó tó di pé ìyá Ǹsá sàn dé. Níbo lójúbọ ìyá Ǹsá gangan wá wà nílùú Tàkété? Ibo ni wọ́n ti ń bọ̀? Báwo ni wọ́n ṣe wá délùú Tàkété? Ẹgbẹ́jàn kẹ́ ẹ fi tẹ̀dí. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ń bọ̀ bí mo ṣe ń sọ. Lẹ́yìn ìgbà táwọn àjòrégè dé, ọba ń dèrè ẹ̀wọ̀n ló kó gbogbo wọn jọ ń gbà náà. Ìdí tí wọn a máa fi kìdẹ́gẹ̀ pé ọmọ kókó, ọmọ yàyà, ọmọ bá ń dèrè ẹ̀wọ̀n. Nígbà tí wọ́n pẹ́ ń bẹ̀ títí tí ó wá dijọ́ kan, àwọn àgbàlagbà wà lóko. Inú àwọn tó dé tí mò ń sọ̀rọ̀ yìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Ìkan bá pé tí lágbájá bá délé ní àwọn ó pa wọn ni ò, báwọn bá pa àwọn ò rí mọ́lẹ̀. Àwọn obìnrin bá fetí kọ̀, wọ́n bá pe àwọn ọkọ wọn, bàbá, nǹkan kan ṣẹlẹ̀ lénìí o, àwọn tó dé yìí ń sọ pé àwọn pa ẹnìkan, àwọn ò rí mọ́lẹ̀, àwọn ò sì mọ àwọn tí wọ́n ò rí. Àwọn àgbàlagbà bá pé ọmọọba ìgbẹ́jọ́ ohun táwọn ò ṣèrè, àwọn ò múnú wọn pé káwọn kan náà sún sẹ́yìn, káwọn rè tẹ̀bòmíì. Wọ́n bá pe Àjòrégè pé ìwọ wá, Àjòrégè tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, olórúkọ tí ń jẹ́ lóde òní. Wọ́n bá pé yá, ìwọ kọ́ àwọn èèyàn yìí, ìwọ náà bọ́ sọ̀hún, ẹ̀ ta kété sọ̀hún, ọmọọba ìgbẹ́jọ́ kẹ̀ má bàa jà, ọyẹ́ èèyàn ó ta kété sọ̀hún. Àjòrégè bá kọ́ àwọn èèyàn tó kù, jagunjagun lòun náà ló bá sún síwájú. Nígbà ó sún síwájú, àpò tó wà lọ́wọ́ ẹ̀ wọ́n bá gbé síbì kan pé káwọn ó wo ibi tí ó jìn kòtò yìí, káwọn ó gbà bẹ̀. Bí wọ́n ṣe ṣá ọ̀nà láti bẹ̀ títí lọ sísàlẹ̀ Mìrókò ni wọ́n gbà tí wọ́n fi lọ kan odò. Nígbà àwọn ródò, inú wọn dùn, wọ́n bá padà ẹ̀yìn, wọ́n wá gbé sáàkì wọn padà sílùú Dẹ̀gẹ̀ pé bàbá àwọn rómi ò ń gbà táwọn dọ̀hùn pé kí wọ́n wá wò ó. Àwọn àgbàlagbà bá tún gbé ọ̀já tí mo sọ yìí, gbogbo wọn bá dì í, wọn ò ṣe nǹkan lẹ́yìn ra wọn, nǹkan kan náà ní gbogbo wọn. Wọ́n bá padà, wọ́n dèlù Tàkété ń bí. Nígbà wọ́n dèlù Tàkété, gbogbo wọn tú ọ̀já kalẹ̀ síbi tó ṣùgbé wà wọn. Nígbà wọ́n tú ọ̀já yìí kalẹ̀ síbẹ̀, wọ́n wá rìn títí wọ́n lọ débi tó dò yìí wà. Wọ́n wá gbé ifá kanlẹ̀, wọ́n ní tọ̀, odò tó wà ní Dẹ̀gẹ̀ yìí náà ló ṣàn wá bí, ìyá ọ̀sá kan náà ni. Àwọn òhúnmẹ̀ wọn, wọ́n ti wà ńbẹ̀ ńgbà náà pẹ̀lú àwọn Ọ̀gọ̀sá. Ìdí tí wọ́n fi ń pe Ọ̀gọ̀sá lọ́gọ̀sá rèé, ìhúnmẹ̀ náà kan náà ni wọ́n, ṣùgbọ́n àwọn ti débẹ̀ Síwájú ìlú Ìtakété. Gbogbo ohun tí wọ́n bá níbẹ̀ dẹ̀gẹ̀ ni wọ́n ń padà jábọ̀ fún. Ìgbà wọ́n padà dé, wọ́n pe Ọ̀gọ̀sá pé wá o, kálukú wọn ríra wọn, wọ́n jọ dọ́jà ọ̀já kalẹ̀ ni. Ìgbà tí wọ́n fi kúrò lódò tí wọ́n padà dé ibi tọ́jà wà, irú ohun tó ṣẹlẹ̀ lókèrè ko ó ti tún ṣẹlẹ̀ ńbẹ̀. Òṣùgbè yìí ti tún yọ, ìyẹn ni pé ní ètùtù yìí ti tún mọ gbogbo ètùtù yìí dókè gàgàràgà. Àwọn àgbàlagbà pa pé níbi tá a dé yìí, a ní yọ kìnní yìí mọ́, ẹ má jẹ́ àfọ mọ́. Ìwọ oníṣàngó Ògún oníhè, Ọya oníhùn, ọba Ìgbò oníhè, ìrá àgbó ìyún náà níhùn. Àwa ní wálé rẹ̀ wá bọ́ mọ́, ibi tá a ti máa wá bọ́ rèé. Táwọn ọmọ ọlọ́ya bá fẹ́ bọya kí wọ́n máa bọ̀ ń bí, tóníṣàngó bá fẹ́ bọ Ṣàngó káwọn náà máa bọ̀ ń bí, tí gbogbo olóòṣà bá fẹ́ bọ òòṣà kí wọ́n máa bọ̀ ń bí. Gbogbo àwọn òòṣà yìí wọ́n ti fìmọ̀ jọ papọ̀, wọ́n ti ṣùmọ̀ gbé papọ̀. Ohun tí wọ́n ń pè ní òṣùgbèrè, àṣùmọ̀gbé papọ̀ òòṣà, òun ní ń jẹ́ òṣùgbè. Àṣùmọ̀gbé papọ̀ òòṣà òun ní ń jẹ́ òṣùgbè. Ìdí rèé tí wọ́n fún pè bẹ̀ ní òṣùgbè. Òṣùgbè, àṣùmọ̀gbé papọ̀ òòṣà ní ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo èèyàn ló lè bọ òṣùgbè. Bí wọ́n dáfá fún ẹ pé kó o bọ òṣùgbè, àwọn ni ò lé ifá yìí mọ́. Wọ́n bá lè ń gbà náà pé ṣóṣùgbè ló gbẹbọ yìí. Gbogbo èèyàn ló lè bọ́, àmọ́ kẹ́ ẹ mọ ohun tí wọ́n ó fi bọ́, òun ló ṣe pàtàkì. Bí wọ́n ṣe dé ìlú Ìtakété nù. Nígbà wọ́n ta kété síbí, àwọn àgbàlagbà bá wò pé ta ni ó máa bọ̀ ìyá òòṣà yìí. Wọ́n bá yan ẹnìkan láti ìlú Ìdẹ̀gẹ̀, wọ́n yàn án sílùú Ìhúnmẹ̀ pé ìwọ ni kó o máa bọ́, nítorí ẹ̀yin lẹ kọ́kọ́ débí, ẹ̀yin ni kẹ́ ẹ máa bọ ìyá òòṣà. Kí ni wọ́n fi ń bọ́? Ẹ má jà tí ìṣàlàyé rẹ̀ báyìí. Ó ní ohun tí wọ́n fi ń bọ ìyá òòṣà tí sì fi ń gbà. Àwọn Ìhúnmẹ̀ pẹ̀lú Ọ̀gọ̀sá ní ń bọ ìyá òòṣà. Kódà wọn a máa dé adé, wọn a máa jẹ ọba Olúyàǹsá nílùú Ọ̀gọ̀sá. Tí n bá parọ́, ẹ lọ sílùú Ọ̀gọ̀sá kẹ́ ẹ lọ bèrè. Adé tí bàbá yìí náà dé síbẹ̀ ńbẹ̀, adé òde òòṣà ìyá àǹsá yìí ó wà ńbẹ̀. Bí wọ́n ṣe ń jẹ ọba Ìgèsè nílùú Ìtákọ̀ ni wọ́n ń jẹ ọba Olúyàǹsá nílùú Ìtakété. Bó ṣe wà ní mo ṣe ń sọ̀hún. Gbogbo òdó tí sì ń jẹ Olúyàǹsá yìí náà wọ́n mọra wọn nílùú Ọ̀gọ̀sá níhùnmẹ̀. Ẹ béèrè dáadáa, wọ́n ṣàlàyé fún yín. Àpàtẹnujẹ́rẹ́ ò sínú ọ̀rọ̀ mi. Nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ ìyá òòṣà yìí, ìlú ìtàn sọ fún wa pé ìlú Ìtakété bẹ̀rẹ̀ sí ní fẹ̀ nítorí inú ifá tí wọ́n dá fún wọn ni pé àwọn ni ó padà jolúùlú. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún wọn. Nígbà wọ́n dé ìlú Ìtakété tí wọ́n gbé fájanlẹ̀, wọ́n pé òun ni ó padà dolúùlú. Nígbà wọ́n kúrò ńbẹ̀, ẹnìkan kúrò nù wọn, òun yìí òun ló lọ Banígbé. Banígbé tí ń bẹ ní ìkọjá Àfọ̀yìn, àbúrò ló jẹ́ fónítàkété. Òun náà lòun ò ní gbé bí òun ń lọ sọ́hùn, àwọn lóore tẹ̀ Banígbé. Kí ni ohun tó fà á tí wọ́n fi ń pe bẹ̀ ní ọba ní ń gbé? Àyè ò gbà mí nínú ìtàn yìí, ǹbá sọ ohun tó fà á tí fi ń jẹ́ ọba ní ń gbé. Òun kúrò nílùú Ìtakété ń bí, ó rè tẹ̀ Banígbé. Ìdílé tẹ̀ bára wọn Ànàgó tó wà ní Banígbé, ará Ìtakété ń bí ni wọ́n. Gbogbo àdúgbò tó sì wà ní Ìtakété ń bí yìí náà lẹ́ẹ̀rí ní Banígbé yìí bó ṣe wà ní. Ẹ̀já mú yẹn ní belenja, ìtàn lè kàn nígbà míì, ṣùgbọ́n àyè ò tí ì gbà wá nínú àwo yìí tá a fi sọ̀tàn tibẹ̀. Wọ́n ti wá wà nílùú Ìtakété ń bí ńgbà tí wọ́n délùú Ìtakété. Lóòótọ́ ohun tí Ifá sọ fún wọn ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ìlú Ìtakété bẹ̀rẹ̀ sí ní fẹ̀. Àjòrẹ́gè ló jẹ ọba àkọ́kọ́ nílùú Ìtakété, òun ni wọ́n ń pè ní ọba Òṣùpá. Ẹni tó jọba ìlú àkọ́kọ́ nílùú Ìtakété ni wọ́n fi pè ní Ògbóyè Gboko Èpò, ọmọ èpò wẹ́rẹ́wẹ́rẹ́ ojúde ìwàyè kò ṣeé ro kò sì ṣeé fàtú, ọmọ ìwìrì méjì ẹ̀já gé báwọn nítorí àti ìpínlù náà. Ìgbà wa délùú Ìtakété, Báwo làdúgbò ṣe wá pín? Báwo ni Mòró ṣe ń jẹ́ Mòró? Báwo ni Gbòkúdà yìí ṣe wà? Báwo ni Sọ̀jí ṣe dé Sọ̀jí? Báwo ni Kòsí ṣe jẹ́ Kòsí? Báwo ni Gìpẹ́, báwo ni wọ́n ṣe dé? Ibi tí wọ́n sin ọba Òṣùpá sí ni wọ́n ń pè ní Pẹ̀bí. Ibẹ̀ ní Pẹ̀bí lẹ́nìí, àwọn ní wáyé. Orí ọba Òṣùpá yìí ni wọ́n kọ́ Ìpẹ̀bí sí. Òjòòrì rẹ̀ làwọn ọba máa wọ̀. Ìdí tí wọ́n fi ń pè bẹ̀ ní Pẹ̀bí rèé. Ìpẹ̀bí méjì ò sì sínú Ìtakété ju bẹ̀ náà lọ. Gbogbo ọba tó ti jẹ níkẹyìn yìí náà ni wọ́n wọ ibi tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Àjòǹrégè lórúkọ ọba náà ń jẹ́, ìtìjọba Òṣùpá gbogbo ìgbókò èpò, orúkọ tó bá délẹ̀ yìí nù. Jagunjagun ni wọ́n, ṣùgbọ́n ọmọ ọba náà ní gbogbo wọn. Ìhúnmẹ̀ ti wà kó tó di pé Ìtakété dé. Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan nílùú Ìtakété, ọba Ìtakété ìyí Òṣùpá a máa pe ẹ̀gbọ́n rẹ̀ tá a mọ̀ sí Oníhùnmẹ́ Àdá. A máa gun kẹ̀kẹ́ rẹ́ṣọ̀. Ìtàn sọ fún wa kẹ̀kẹ́ náà sì wà, àjákù rẹ̀ rèé. A máa gùn kúrò nílùú Ìhúnmẹ̀ wá sílùú Ìtakété. Wọn a máa bá jọ ṣe ọdún papọ̀, kò síjà láàrin wọn. Àmọ́ ńgbà tọ́ba ti bẹ̀rẹ̀ sí ní jẹ tọ́làjú ń dé, tọ́ba ń jẹ tọ́làjú ń dé. Nígbà tó dórí ọba kan, ìjà wáyé láàrin wọn. Ìgbà ìjà dé ló fi di pé Ọ̀gbọ̀sá bẹ̀rẹ̀ sí ní ṣe tiẹ̀. Ká ṣépè fún ìlú ló fi di pé ìlú bẹ̀rẹ̀ sí ní mí, ìlú bẹ̀rẹ̀ sí ní dínkù. Ìgbà ìjà yìí dé ńgbà náà, àwọn àgbàlagbà púpọ̀ ti lọ ńgbà náà tí wọ́n ó bá wọn parí ìjà yìí. Ara okù tá à ń sokù mọ́ òun rèé. Ìdí rèé tíjà tún fi ń peléke sí. Àwa tá a wá kù lóde òní ló yẹ ká dìde sọ̀rọ̀ ọ̀ra wa pé bo lọ̀rọ̀ wa kù. Ètùtù tí wọ́n pé kí wọ́n ṣe ńgbà náà, ńgbà tí wọ́n fẹ́ parí ìjà náà, ǹjẹ́ wọ́n ṣe? Ǹjẹ́ ẹ mọ̀? Ǹjẹ́ ẹ sì béèrè ńgbà ẹ̀ mọ̀ pé ọ̀nà wo làwọn ó tọ̀? Tàbá sọ pé àgbà kú tán lórílẹ̀, irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Kò ní burúkú má kẹ́ndì kan mọ́ ni. Bá a bá wádìí dáadáa, nígbà wọn dìde nú àwọn àgbà tó kù lẹ̀ ńgbà náà, púpọ̀ nù wọn ti lọ, ṣùgbọ́n ó kọ àwọn èèyàn táwọn ìkàn ìkàn tá a sì mọ̀dó wọn lónìí. Wọ́n bẹ̀rẹ̀ láti parí ìjà náà ńgbà náà. Wọ́n ta Ìtakété lójì. Wọ́n ṣe nǹkan báyìí táwọn fi bọ ìyá sá, káwọn èdè yín lè padà máa yíra wọn. Tí ìbá yìí ṣe bẹ́ẹ̀, gbogbo ohun tẹ́ ẹ lẹ́ẹ̀dà, ohun tí Ifá sọ fún yín pé ẹ̀dà yìí lẹ́ẹ̀dà. Ìtorí pé Ifá sọ fún Ìtakété pé Ìtakété yóò ní owó, Ìtakété yóò là, Ìtakété yóò lu káàkiri àgbáyé ni wọ́n sì ti mú ọmọ Ìtakété. Nínú àdúrà tí wọ́n ṣe nínú ẹbọ Ifá tí wọ́n rú fún ìlú Ìtakété. Bọ́mọ Ìtakété bá ń di gómìnà lénìí, inú ohun tí Ifá sọ pé yóò ṣẹlẹ̀ ni. Tọmọ Ìtakété bá ń di mínísítà, inú ohun tí Ifá sọ fún wọn pé yóò ṣẹlẹ̀ ni. Ètùtù tí wọ́n wá pé kí wọ́n rú ẹbọ kẹyìn yìí, òun ni wọn ò ṣe ń gbà náà. Nítorí wọ́n pé ó ní ohun tí wọ́n rà nílùú Ìtakété tí wọ́n sì jó, tí wọ́n ó lọ tún bá nídìí ìyá Ǹsà, tí wọ́n ó pe Oníhùnmẹ̀ àtọba Olíyà Ǹsà, bó tilẹ̀ jẹ́ pé ọba yìí ti wá, ọba Olíyà Ǹsà yìí ti wàjà, táwọn ọmọ wọn ó padà súnre padà sílùú Ìtakété, tí gbogbo ẹ̀ yóò fi bẹ̀rẹ̀ sí ní tò. Wọn ò ṣe ń gbà náà. Ìhun tí wọ́n sì fi ṣètùtù yìí náà lànà kọsílẹ̀ rẹ̀ tá a gbà. Ǹjẹ́ ìwádìí ẹ̀, àwọn wo ni ó ṣe? Ẹ ṣe ìdí rẹ̀ bẹ́ẹ̀ joyè náà, ẹ joyè lóòótọ́, ṣùgbọ́n gbogbo ìlérí tẹ́ ẹ bá ṣe ẹ ní lè múṣẹ. Ọ̀nà ìdálẹ́ ní bẹ́ẹ̀ bá wá wò ó, ẹnu okùn ìjà yìí náà lẹ́wà. Ẹ̀ǹgbà ọba wò pẹ̀bí nìsín ẹ̀rìbìtẹ́ ẹ̀ bọ́rọ̀ ọ̀rọ̀ yín dé. Ẹ wá kọ́rọ̀ ọba ìlú Ìtakété, ẹ̀kọ́ ẹ̀dùn tí ń kó lọ sí pàké. Ẹ sì fura. Wá di pé àwọn ìlú míì wá mọ̀ Takété lórí ọba. Ìjọ tọ́ba Abdulraufu kí wọ́n jẹ nímú rẹ̀ tí wọ́n wọ àjà nílùú Takété, adelé ò lẹ́yìn fòdìdí ọdún kan.
Bẹ́ẹ̀ bá sì wò ó nínú orin títẹ̀ kó máa kọ jáde ní ìsìn, ẹ rí i pé ó sọ̀rọ̀ àwọn ọba ọba náà báwọn adelé míì ṣe dọba. Wọ́n yan adelé síbẹ̀, àwọn adelé yìí padà jọba lẹ́yìn lórí náà. Ká tiẹ̀ sọ pé ńgbà òjò ò tí ì là ń gbà náà. Ẹ wá wo àwa lóde òní, ìdó tó bá kàn fúnra yín lẹ sọ bẹ́ẹ̀. Lẹ́yìn bíi ijọ́ mélòó ẹ̀ tún yí ọ̀nà oko padà, ẹ pé kò rí bẹ́ẹ̀ mọ́, ìjà dé láàrin yín. Ìlú tó ti ń tò tẹ́lẹ̀ ó di pé wàhálà dé, àwọn ìlú wa ń sá, ẹlòmíì ò lè jáde lálẹ́, ẹ̀rù ń bà pé à ká má bàa gbóhùn ṣe tutù. Àjèjì la fi ń rẹ́bọ̀ ìlú, èmi àti yín wọn ò ní fi wá rẹ́bọ̀ ìlú láṣẹ Elédùmarè. Ọmọ yín ọmọ mi wọn ò ní fi rẹ́bọ̀ ìlú láṣẹ Elédùmarè. Ìbẹ̀rẹ̀ ìjà la máa ń mọ̀, ibi tí ó parí kò sẹ́ni tí ó mọ̀. Mo sì sọ̀rọ̀ lórí ẹ fura lórí WhatsApp, mo pé ẹ̀yà sinmi ẹ̀dọ̀. Kàkà títẹ́ ẹ̀ bá fi gbọ́rọ̀ mi, ẹ pọ̀rọ̀ mi lọ́rọ̀ ọmọ kékeré. Mo sì ń sọ kinní kan fún yín pé ọ̀rọ̀ tí n bá sọ fún yín láàárọ̀ tí ò bá yé yín láàárọ̀, kílẹ̀ tó ṣú yóò yé yín. Ẹ tẹ̀lé ọ̀rọ̀ mọ̀rọ̀ àwọn àgbàlagbà, ẹ béèrè ọ̀nà kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní ìjà. Ẹ jàjàjà yìí títí ẹ parí rẹ̀ sí kóòtù. Kóòtù sọ fún yín pé kẹrìlé kẹ lè yanjú rẹ̀ láàrin ra yín torí pé ọmọ bàbá kan náà nìyí. Bẹ́ẹ̀ bá wá wò ó náà, bí wọn ó bá kí ìdó àwọn tíjà yìí bẹ̀rẹ̀ lórí ẹ̀ ńgbà náà, ìdó yín náà ni. Àbẹ́ ẹ̀gbọ́n tán, orí ọba tiyín tó ṣẹ̀ yín náà ní ìjà yìí ti dé láàrin Ìtàkété lọ́dún náà. Ẹ wá wo ẹ̀gún tí wọ́n gún ńgbà náà, ẹ fura ṣé ẹ̀gún yìí kò máa jọra wọn sí ohun tẹ́ ń ṣe yìí. Ohun tó kù nínú ọ̀rọ̀ yín rèé, ẹ lè ríra yín kẹ́ parí rẹ̀ láàrin ra yín, kẹ́ wá béèrè àwọn àgbàlagbà kí ni ohun tá a fi parí gbogbo ìjà yìí lọ́dọ̀ ìyá àṣà. Ìdẹ́gẹ̀ wọn ò tí ì parun nídẹ̀gẹ̀ wọn sì wà ń bẹ̀ o. Tẹ́ ẹ bá pè ìdẹ́gẹ̀, ìdẹ́gẹ̀ ó pè ìta àjèbú, ìta àjèbú yóò pè péjìlè. Àwọn tí wọn ó pè nu àwọn tọ́rọ̀ kàn nù ni wọ́n jọ jókòó. Ó sì dá mi lójú pé kò sí bẹ́ẹ̀ sì wá pè wọ́n tìlú tiwa náà ò ní sí ń bẹ̀. Ni wọ́n sọ pé nǹkan báyìí tí wọ́n sọ ńgbà náà, ọ̀yá ẹ̀yìn ìtàkété àtọ́ba tuntun òní àtẹ̀yìn ìdúró tó ti jẹ tẹ́lẹ̀ ẹ̀jọ̀ dáwọ́ra gbogbo ẹ̀ ni wọ́n kọ̀ dọ́dọ̀ yá ǹsà. Ẹ̀gún tí wọ́n wá gún lóyún nígbà náà, ibẹ̀ ni wọ́n ti yanjú rẹ̀. Kẹwàá wò bí sàkété ò bá ní tò, bóyá gbogbo nǹkan tí ẹ fẹ́ ṣe bóyá ẹ̀ wá ní rí ṣe. Bẹ́ẹ̀ bá wò láti ìgbà náà, bẹ́ẹ̀ bá lọ ìjọba ẹ̀ bẹ́ẹ̀ joyè kan nílùú, ẹ jẹ́ lóòótọ́ tẹ́ bá fẹ́ jẹ́. Tẹ́ bá ń padà lọ sọ́dọ̀ yá ǹsà yìí náà, ẹ lè rí bẹ́ẹ̀ ní ṣe. Gbogbo lérí tẹ́ bá lẹ̀ ṣe, irọ́ ni ó já sí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìsàkété ló rẹ̀yìn ní gbogbo ìlú? Bàbá wò, òmọ̀wé ń bẹnu wa nílùú ìtàkété ń bí. Onímọ̀ nínú àlùkùránì wà nílùú ìtàkété ń bí. Onímọ̀ nínú pásítọ̀ ó wà nílùú ìtàkété ń bí. Èmi lè sọ pé, mo lè fi gbogbo ẹnu sọ pé nínú kéwú lẹ́yìn Ìlọrin, ìtàkété ló kàn. Bẹ́ẹ̀ ni, tá a bá ní parọ́, Àjàṣẹ́ lè pa àwọn náwó jù tàkété lọ, ṣùgbọ́n nínú ìmọ̀ kéwú, bá lọ kéwú o, ìtàkété ló kàn. Ìlọrin Bẹ̀nẹ̀ ìtàkété ni ẹ̀wùn tọ́lọ́run ṣe fún wa. Ẹ wo Anzọ́rù, ẹ wo Mọ́ríkàs, ẹ wo àwọn tó jáde látara àwọn ilé kéwú yìí, àwọn ohun àmúyangàn kẹ́dẹ́ ni. Àmọ́ ẹ̀gún yìí náà ń padà jà lórí tiwọn náà. Ẹ̀gún tí àwọn ọ̀ràn tí ń dálẹ̀ yìí ó ń padà jà lórí tiwọn náà. Ẹ̀gún yìí ló yẹ kẹ́ ẹ wádìí kẹ́ ẹ paná. Kò sí ohun tọ́lọ́hun ò ṣe fún yín, àmọ́ ẹ yìí gbọ́ràn lásìkò ni. Etí kunkun yìí náà ló bá yín débi tẹ́ ẹ dé lónìí. Ẹ pa etí kunkun tì. Bẹ́ẹ̀ bá rántí, mo rántí ń gbà ayé ọba Adébọ̀tẹ̀ mọ́lẹ̀ ńgbà òun wà láyé, àwọn kan kò Nàìjíríà pé àwọn ríran rí àwọn alálàárí odò kan nílùú àwọn Sẹ̀lẹ́síà ni wọ́n pé káwọn rè tọ́jú odò yìí dáadáa nítorí ìlú Takété, ìlú tó fẹ́ fẹ̀ ni. Ǹjẹ́ ẹ ṣe? Ẹ lè ṣe é nítorí pé ẹ fẹ́ náwó ẹ̀gún yìí ni ò jẹ́ ó ṣeé ṣe fún yín. Àwọn náà sáré. Mo kí gbogbo ẹ̀yin ọkùnrin tó jẹ́ ọmọ Ọ̀sákété pátá tẹ́ ẹ gbìmọ̀ pọ̀ tẹ́ ń tódò yá ọ̀sá ṣe. Ọlọ́run Elédùmarè àtún tìyín náà ṣe o. Ìlú Ìtakété yìí kò ní bàjẹ́ lórí yín. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kí ìlú náà ó dáa, bẹ́ẹ̀ náà ni ó dáa.
Mo kí Nurudini bákan náà, mo kí ní gbogbo ilé ìta pátápátá o, pé ẹ kú ọ̀rọ̀ ìyá òsà, ẹ ṣeun o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sọ̀rọ̀ odò tuntun ṣe pátápátá. Ìyá àṣà ó gbé gbogbo yín o. Ẹ fẹ́ kìlú ó bàjẹ́ kódò ó dọ̀tí, ẹ̀yin náà ò ní dọ̀tí lágbára Ọlọ́run. Ọba wa tó wà nípẹ̀bí náà yóò jáde láyọ̀ àtàlàáfíà. Bẹ́ẹ̀ bá jáde, ohun tẹ́gùn lé là ń ṣàlàyé fún yín rè. Iṣẹ́ tẹ́ ṣe ó kù ńlẹ̀ bílùú tàkété ó ṣe dáa. Ọlọ́run Elédùmarè yóò fún iṣẹ́ àwọn ọmọlẹ̀, ó fún iṣẹ́ o. Ẹ̀yin tí èmi ọmọ ìyá mi tẹ́ ti ń fọkàn bá mi bọ̀ látàárọ̀, báwo mo sọ̀rọ̀ kan pé báwo la ṣe pín in, báwo ni àdúgbò ṣe dé Mòró Òjògán, báwo ni wọ́n ṣe wà, Ìkòsì báwo ni wọ́n ṣe wà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àdúgbò kankan báwo la ṣe wá wà. Àyè ò gbà mí nínú àwo yìí tí wọ́n fi ṣàlàyé bí oníkálukú ṣe wá dé, bá a ṣe wá pàdé, bá a ṣe wá dọmọ ìyá, àwọn wo ló bá wa ń bẹ̀, àwọn àdúgbò wo ni wọ́n ti kọ́kọ́ tẹ̀ tí wọ́n ti tẹ̀ dórí, níbo ni Ṣàngó àkọ́kọ́ wà, bo ni Ṣàngó wà tó fi dóde Oníyòógùn, báwo làwọn ṣe náà ṣe dé, báwo lọba ṣe ń kúrò ní Pẹ̀bí tí wọ́n fi ń lọ sọ́dọ̀ Oníyòógùn. Gbogbo ẹ̀ láàmú wá nínú apá kejì. Báwo ni Oníyòógùn ṣe ṣe pàtàkì sí nínú ìlú náà, inú apá kejì lẹ́ẹ̀ ti gbọ́. Mo kí gbogbo yín, gbogbo lọ́kùnrin lọ́bìnrin lọ́mọdé àti lágbà. Báwo ni mùsùlùmí ṣe dé sílùú Tàkété wàá bá wọn ń bẹ̀, ìgbà wo ni wọ́n dé, àwọn wo ló mú mùsùlùmí dé sílùú Sàkété, àdúgbò wo ni wọ́n dé sí, báwo lòkè mọ̀lé ṣe ń jókè mọ̀lé, inú apá kejì láti gbọ́ gbogbo rẹ̀. Ẹ ṣeun o, oníyàn ṣe ọlọ́kà ṣeun o, ẹ̀yin tẹ́ jẹyàn jọkà náà ẹ̀kọ́ àìbínú. Ẹ̀yin tèmi lọ́kùnrin lóbìnrin, ọ̀rọ̀ yìí àyíbá ṣe mọ̀ pé ọ̀rọ̀ yìí fẹ́ tabábì kan tó fẹ́ fi dùn yín, ẹ má fi ṣèbínú o. Ìtàn ló wí bẹ́ẹ̀, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sì lọ̀rọ̀ a máa jẹ́ ń gbà míì. Ẹni tó bá tabà kó má fi bínú, kó lè dáa náà là ń bá ká. Èrè ọ̀rọ̀ yìí ká má bàa ṣìnà, ká má bàa sọnù, òun ló jẹ́ ká wá ìtàn yìí ká mú wá sórí fọ́nrán kí gbogbo wa lè mọ̀ ibi tí a ti kúrò. Ó sì ṣe ká ẹ gbọ́ ọ̀rọ̀ orin kan síwájú kó tó di pé ẹ gbóhùn mi. Ọ̀rọ̀ òbí nìyí, òun ló fa orin yìí wá, nítorí wọn a máa kọrin náà pé ìbíní la ti wá, òun ló já lu orin tá a lù fún yín òun, ká ẹ lè mọ̀ pé àpàtẹnujẹ́rọ̀ kan ò sí nínú ọ̀rọ̀ wa, kò sájèjì láàrin gbogbo wa, gbogbo wa náà pátá ni ọmọ ìyá kan náà. Èmi ọmọ yín tòótọ́, Ọlásọpé Sulaimon, tí gbogbo èèyàn mọ̀ sí Tẹ̀kómà, èmi ni mò ń fi àsìkò yìí sọ fún yín pé ó di inú apá kejì, èmi ní màá wá, ẹ̀yin náà ní sì máa bá. Ẹni bá pè má bọ̀ òun lèmi ò ní dé bá ń lé tàyà tọmọ. Ọ̀pá kùkù ló ní kú tiwa ti kú kò danyin danyin, kò kàn mí kò kàn mí, òun lòun là dán máa ń ké. Ikú ọdún yìí ò ní kàn wọ̀, kò ní kàn mí, kò àti gbogbo apátápátá tí ń bẹ lájò, ikú yìí ò ní kàn wá o. Àní láburú àwọn tí kú ti kàn, kọ́lọ́hún wá fìràn mọ́ gbogbo agbolé tí bànújẹ́ wà, kọ́lọ́hún bá mi sọ dùnú síbẹ̀ láṣẹ Elédùmarè. Gbogbo ẹni bá wá ń lérè wá sí láti burú o, ẹ bá sọ fún wọn pé ikú tó ń gbẹ́ lépo sí ara rẹ̀ ní gbẹ́ o, àwàsà tí ń walẹ̀ ilé ara ẹ̀ ní wà, ẹ̀yẹ tó lóun ó jẹ̀kú jẹ̀bú ara ẹ̀ ní ó pa. Ọjọ́ tó gẹ̀dẹ̀ bá ṣe tá àti kú, ọjọ́ ẹ̀ ní pèsò, ọ̀gẹ̀dẹ̀ ò ní dá títí kó má dáràn ọ̀bẹ. Gbogbo ọ̀tá mi ọ̀tá yín ń ó dáràn ọ̀bẹ. Ó dàbọ̀.
Ṣé ọjọ́ wa rí? Ṣé ọjọ́ wa rí?
Ìyẹn ni pé kankan náà ni wa àti Sàkété àti Kùjọ àti Kẹtù àti Sábẹ.
Bẹ́ẹ̀ni, inshallah.
Ó ti dà.
Nǹkan tí à ń fẹ́ àgbàlagbà bá sọ̀rọ̀ fún ọmọ kékeré kó gbà, á rí ṣe, á ṣe ríire, á rí ṣe lágbára Ọlọ́run. Aláǹkáṣe àlùbáríkà sí lágbára Ọlọ́run, kò ní pẹ́ kò ní jìnnà, á kó ilé sí. Lẹ́yìn náà á kó mi, kò sí wàhálà. Wàlá fàtíà.
Ìbílí láti wá.
Èrò ìbí ni wá mẹ́kùn àríyẹ.
Ìbílí láti wá o.
Èrò ìbí ni wá wá tó bá ń dọ̀ o.
Ìbílí láti wá.
Èrò ìbí ni wá mẹ́kùn àríyẹ.
Ìbílí láti wá o.
Èrò ìbí ni wá wá tó bá ń dọ̀ o.
Ìbílí láti wá.
Èrò ìbí ni wá mẹ́kùn àríyẹ.
Ìbílí láti wá o.
Èrò ìbí ni wá wá tó bá ń dọ̀ o.
Ìbílí láti wá.
Èrò ìbí ni wá mẹ́kùn àríyẹ.
Ìbílí láti wá o.
Èrò ìbí ni wá wá tó bá ń dọ̀